Ìyàwó kọ́gbọ́n.
Ṣáà máa lọ. I am sick and tired of you. Máa lọ, ẹrù ẹ ti pé. Ó ti pé báyìí.
Ọjà ó ti pé, mo mọ̀ pé ó ti pé. Gbóyèga gbọ́dọ̀ ilé ìwé rẹ̀ dà, òun dà ṣé bí ibi báyìí, ilé tí ò tó kitchen àwọn èèyàn kan ni wọ́n ń pọ́nlé, ni wọ́n pè nílé. Àgbàyà ò ní tí ìjọ àti your age àgbàyà.
O ṣe, mo dúpẹ́. Kò tó kitchen àwọn kan tó tọ́, àmọ́ Ọlọ́run ṣọlá fún mi náà, èmi náà ju tàwọn kan lọ. Bó ṣe ní kò tó kitchen yìí, èmi ni Ọlọ́run fi ṣe landlord léyìí, èmi lọ́lọ́run jogún léyìí fún. Kí ni tiẹ̀? Kí ló kàn ẹ́ pẹ̀lú kò tó kitchen? Ó tó kitchen, jáde nínú ilé.
Mi ò ní, mi ò lọ. Ẹ sórí tèmi lọ́rẹ́ tí a ti máa ti kúrò nílé ẹ̀ tán, máa make sure pé inú lè gbóná mọ́ ẹ, máa fi ẹ wọnà àgbà wọ́, máa ṣú ẹ kọkùnrin tàtọ̀rìn kóbìnrin tàtọ̀rìn, káwá wọ ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ jura wọn.
Gbóyèga, kí ni problem ẹ? Kí ni gbogbo rádaràda tó kó rẹ sí torí Ọlọ́run? Ilé tó fi ọwọ́ ara ẹ kọ́ báyìí, ó dẹ̀ fẹ́ dáwó ní ọjọ́ kan ṣoṣo.
Williams, má wọrí, eléyìí ṣàkàrà níta ló ń dẹ́rù èmi kọ́ ló máa dẹ́rù ó mọ́rú wọn ni. Ókè ìwà tààrọ̀ tá ti ń jà, orí ìdúró tó wà yẹn ló wà. Ihun tó ń wá ní pé kó bá bẹ̀bẹ̀, kó náà parí ẹ̀ fún wa, kó padà sínú ilé. Èmi ò dẹ̀ nígbà wàá jáde.
Èmi.
Èmi lòpin.
Èmi ọlọ́màjẹ.
Ẹrù ẹ ti pé.
Ọlọ́màjẹ ikọ́ tí máa fojú ẹ̀ kàn. Gbẹ̀gà ikọ́ tí máa fojú ẹ̀ kàn. Ikọ́ tí máa wọ́ máa make sure pé ọkọ nípa yẹ pé méjì.
Sisi mi, báyìí, báyìí.
Wàá kọ́ nípa yẹ pé méjì. Wọ́n máa fi ẹ̀ wá kí sẹ́kì ní burúkú tó
Sórí ibi tó kó sí yẹn.
Torí mo dúró síbí.
Èmi náà tiẹ̀ máa fi táyé mọ́já lóore.
Ẹ jọ fún mi.
Màá bẹ́ẹ̀ fi táyé mọ́já lóore. Ẹni tó bá rẹ̀ já gbé ń bẹ̀.
Àgbàyà!
Máa lọ.
Àgbàyà!
Ẹbí lé kíchìn lẹ̀.
Àgbàyà bọ́ sílẹ̀ ọ̀dà. Ọ̀dà.
A ní ẹ pàṣẹ kò fẹ́ lọ. Ó wá
Wọ́n ń bá wọn sọ wọn láwọn ní gbọ́. Wọ́n ń bá wọn wí wọn láwọn nígbà o. Ẹ gbọ́, kí ló fà á dé ọ̀nà ta lóye?
Loretta, ọ̀rọ̀ yìí tójú sú mi o. Ṣé bákan náà ni gbogbo àwọn ọkùnrin ṣe rí ni?
Wo, kò tiẹ̀ sí nǹkan kan tó kọ́ mi pẹ̀lú wèrè olórí burúkú ara ẹ̀ o. Bí kì bá ṣe ti ìfẹ́ Olúwa ọmọ mi, ìyẹn ni kọ́ ṣáà ló fún mi ní concern o.
Bó ní fẹ́ Olúwa wà wà báyìí?
Ẹ olórí burúkú ẹ̀ di ọ̀tá rẹ̀, ṣe ló máa mọ ọmọ mi lọ sọ́dọ̀ girama ọ̀dọ̀ yẹ.
Loretta, ṣó fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀? Gbóyèga kò ń ṣọkùnrin tó yẹ kó fẹ́, wọn náà mọ̀. Gbóyèga ó lẹ́mìí ìgbéraga, kò mọ̀ ọ̀rọ̀ sọ. Ó tún ní ìrìnkùnrin lọ́wọ́ òun nìkan. Báwo ló wá fẹ́ kó wà responsible? Kó lè wà responsible.
Tómi, tí n bá ṣetán pẹ̀lú Gbóyèga, ah, wàá má káànú ẹ̀ o. Máa jẹ́ kó mọ̀ ẹ́ pé igi ẹlẹ́gùn ni mí, téèyàn kankan ò gbúdọ̀ fẹ̀yìntì.
Oh, Loretta, ò nídìí gbogbo yẹn. Ó sì wá ń gbòòrò. Wọkọ́ rè ni. Bọ́ síta, ṣe rún ẹ, ṣe kánú ẹ, kó jẹ́rìí sọ́wọ́. Àwọn ọkùnrin wà tá tó máa fowó bá ẹ jẹ́, tó máa fowó tún ẹ ṣe. Ọ̀rẹ́ mi, wo ní o tó nǹkan tá a rò, jẹ́ ká wọlé lọ kó lọ jẹun. Kí ló ṣe ẹ́? Jẹ́ ká wọlé lọ kó lọ jẹun, já lọ jàre. Ìfẹ́ Olúwa wàá máa lọ rí ìfẹ́ Olúwa. Já lọ, já lọ, já lọ. Wàá mọ́ ọ ní sáté. Gbogbo ìka.
Pé lọ kú mọ́jọ yọ kúkọ̀ lórúkọ ẹ̀.
Akó garu bíi pé kí rí pé òun kan lọ́lọ́run ṣe kọ fún.
Irú ìgbésí ayé wo ni daddy ń live náà?
Bí báwo?
Àǹtí Loretta tó kì í sọ̀rọ̀. So bí ìgbéyàwó alárédè ṣe máa forí ṣọpọ́n nìyẹn.
Kò lè forí yọ̀pọ̀. Yorùbá bọ̀, wọ́n ní agbójú ẹnì kan dá àgbà òṣìkà ni. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀, mo fẹ́ rí Loretta, kó o pè fún mi lórí fóònù.
Ẹ wò màmí, tí èmi bá ṣì wà láyé, daddy gbọ́dọ̀ lọ bẹ àǹtí Loretta ni o. Mi ò fẹ́ mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì.
Kò ṣẹ́ẹ̀bí mi pè ní mo ní kó yọjú sí mi.
Èwo làbọ̀rọ̀ tó pe àǹtí Loretta? Ẹ wo ìfàǹtí Loretta lẹ́jàre, àwọn ọlọ́mọ bí tó ti jọ pàdéra wọn.
Ṣáà jíṣẹ́ tó mi rán ẹ ṣé o ti gbọ́ ẹ gbẹlugbẹlu gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ bẹ́ẹ̀ á fẹ́ rí ẹgbà tiẹ̀ fẹ́ sùn jẹ́jẹ́ mi kókó jẹ́ kí n sùn.
Àǹtí mi, mo ní problem kan.
Kí nìkan náà?
Ẹ ṣe àǹtí mi, wọ́n fi ń bú mi, ojú dẹ̀ ń tì mí.
Èmi kí ló ní mo ṣe o?
Àǹtí mi, mo ní wọ́n fi ń bú mi, ẹni kí ló ní ṣe? Ẹni tí nǹkan bá ń ṣẹlẹ̀ sí kò lè ríra ẹ̀, àwọn aráàta ló máa rí. Àǹtí mi, wọ́n fi ń bú mi, mo fẹ́ nǹkan kan kẹ́ ṣe fún mi, mo fẹ́ kẹ́ padà sílé ọkọ yín.
Rárá, mo ti gbọ́.
Ẹ kò lè sọ fún mi pé ẹ ti gbọ́ ṣá, mo mọ̀ yín dáadáa. Àǹtí mi, nǹkan tí mo fẹ́ òjò pé mo ti gbọ́, mo ti gbà, ó tán.
N ti gbà.
Kí lẹ wí?
N ti gbà.
Àǹtí mi, tẹ́ bá lè ṣe Ń gbé rẹ̀ débẹ̀ ẹ̀ dẹ̀ padà sílé ọkọ yín. Mo ní ẹ̀bùn kékeré kan tí máa fún yín, mi dẹ̀ ní sọ fún yín. Ó dìgbà tó bá pè mí pé mo gbọ́ pé ẹ ti padà, ó tán, surprise package ni màá gbé fún yín.
Lẹ́gẹ̀ẹ́ wo fi mí lẹ̀ jàre.
Ẹ máa gbé fún yín, mo ní fún yín o. Ẹ mọ̀ pé tí bá ní máa gbé fún yín, nǹkan tó tóbi ni máa fún yín, nǹkan kékeré ni, ṣẹ́ mọ̀.
Wọ́n ló mọ̀ ṣáà wá sí mi.
Àǹtí mi máa ṣe, àǹtí mi mò ń ṣayín bẹ́ẹ̀ lọ́wọ́, àwọn bọ́ọ̀sì ń dúró dé mi, Ọlọ́run.
Fi mi. Lọ bá wọn, lọ bá wọn.
Ẹ ti inú girlfriend mi ṣẹlẹ̀.
Gbẹgbẹgbẹgbẹ pẹ̀lú girlfriend ẹ lára játijàti wo.
Lára mà ní.
So ìwọ náà lè ṣe hà. Mo ní ìwọ náà lè ṣe hà. Sórí pé òòṣà bó lè gbè mí, kò yá fi mí lẹ̀, kò ṣe mí bó ṣe bá mi. Òun lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
But nǹkan tèmi kàn sọ ni wípé ojú wo ló fẹ́ kàn máa fi wò wá ń gbòòrò? Wò ó, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ, ọ̀rẹ́ mi. Sórí béjò bá ṣe gùn tó kọ́ la ṣe ń dáná ẹ̀.
Ọ̀rẹ́ mi, fi gbogbo yẹn lẹ̀. Ó ṣe jò kò ṣe jò, bó bá ṣe wù wọ́n kán dáná ejò. Béjò ogun gbọ́rọ̀, ẹ mú pọ́ọ̀tì kékeré, bó dẹ̀ kéré, ẹ mú pọ́ọ̀tì ńlá, anyhow ló lè dáná ejò. Sórí gbogbo nǹkan ló yí padà. Báyìí ni máa ṣe tèmi, ò lè yí padà. Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní báyìí là ń ṣe ń lé wa, èèwọ̀ bòmí ni. Sórí lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀, jẹ́ ń sáré sọ nǹkan kan fún ẹ. Sórí bàbá mi ó kú, ó dèrò ọ̀run, kọ́lọ́n bá mi fọ̀run kẹ́. Kí n rí lójú ayé àbójú àlà, kó ní kí n jọ o, kí n dáríjì Lọ̀rẹ́tà o, òun á torí ẹ̀ padà wá sílé ayé, àjọ máa gbélé ayé. Màá ní bàbá, ẹ lọ sùn sáyà Olúwa, ẹ lọ sinmi láyà Jésù kẹwàá mbẹ. Ọlọ́run ọba tó tún wá dá wa gan, kó wá sọ fún mi pé kí n dáríjì Lọ̀rẹ́tà ni màá fi rí ọ̀run àlìjọ́ náà wọ̀. Màá ní mo prefer ọ̀run àpáàdì.
Ah! Ah, zero sí mi níbi tó bá dé yẹn. Kí ló dé? Ṣé ó le tó bẹ́ẹ̀ ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ o.
Kí ni ìṣòro ẹ gangan, ọmọkùnrin? Kí ni problem ẹ? Kí ni ìṣòro ẹ? Tó o bá dẹ̀ ṣọ́ra níbi tá a bọ̀rẹ̀ wá dé yìí, ó dàbí a máa fòpin sí i.
Ṣé lórí ọ̀rọ̀ yìí?
À yàgò fúnra wa, correct, mo sọ fún ẹ, a máa ṣíra wálẹ̀.
Lórí ọ̀rọ̀ yìí?
Á kí ló dé?
Ṣé lórí ọ̀rọ̀ yìí?
Lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Mo prefer kò ní kálukú máa lọ́lọ́ ẹ̀.
Èmi máa ní Gbóyèga.
Lọ́kọ-láya tí wọ́n fẹ́ra wọn dẹnu ní ìgbà kan rí lọ́wádìí àtà tójú tí wọ́n gbọ́dọ̀ ríra wọn.
Reception, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ẹ wo tí mo ṣe yìí látàárọ̀ látàárọ̀ mo àbí báyìí, mo tẹ̀ sọ ₦5,000 fún yín, ẹ dẹ̀ pàjẹ́ lóru, ẹ dẹ̀ sọ fún pé máa tẹ́ máa tẹ́ máa tẹ́ máa tán.
Ẹ máa ní sùúrù, uncle. Àtàná lẹ ti dé bí báyìí. Adẹ̀tàn jẹ́ ìfún yín látànà títí dàárọ̀ yìí. Bóyá kí common sense yín sọ fún yín pé 7 to 7 náà ni. Gbogbo hotel or any hotel tó bá ti tàn gen ní anytime from 7, tó bá di 7 àárọ̀ wọ́n máa pa 12 hours ni.
Ẹ ní ṣe oríire, reception kò ní yẹ yín, ẹ máa ṣòfò.
Máa yẹ mí lágbára Ọlọ́run.
Ẹ sọ fún mi pé kí ni wo time common sense tèmi. Ọmọ tó ṣẹlẹ̀, mo respect tẹ́lẹ̀ ni, mo kẹ́ ẹ̀ máa kó máa lé sí ẹ̀sìn tí mo ṣe lọ sókè sí rúfù yìí, mo lọ jà bẹ́ẹ̀ ni mo lọ domi sí, mo dẹ̀ máa yàgbẹ́ máa tọ̀ sí.
Ẹ ní lè ṣe bẹ́ẹ̀, má bínú.
Kí má ṣe bẹ́ẹ̀.
Ẹ wẹ̀, má wọrí, ẹ máa lọ sókè, ọmọ tó ń jẹ́ nìfún yín nísinsìnyí.
Bẹ́tà ó tán, àyè má tọ́jú ẹ̀yẹ má ní kò sí má ṣe.
A máa tàn sí. Ẹ má bínú.
Bẹ́tà tó bóyá ní. Àbọ̀ ìta o.
A máa tàn sí. Kí àwọn kọ́sítọ́mù lórí ibú wo lélẹ̀? Jẹ́ kí mi pe mánéjà o. Hello, mánéjà.
Loretta, ẹni pé aláàánú ọkùnrin ṣì kù.
Wo aláàánú ọkùnrin yẹn pọ̀ rẹpẹtẹ, kó lóun ṣáàjò kó rí ṣàánú èèyàn kó múyàn pàdé irú wọn ni.
Àbí o. Àmì o, but Loretta, kí ló dé tó jẹ́ kán wọlé kájọ ṣe fàájì náà?
Wọlé bíi ti báwo ṣe bá ṣẹ̀ṣẹ̀ jọ bẹ̀rẹ̀ ni ẹni tá à ń gbéyàwó wá bá òun karùn-ún.
Ké o, ẹ̀yìn Loretta, kì í bìrì pé mo wọ́n kó Gbóyèga lọlé.
Irọ́ ni.
Mo lọ bèrè lọ́wọ́ wọn pé kí lọ́rí lọ́bẹ̀ tó fi gàárù ọwọ́ ni. Lọ́kùn Gbóyèga bá ranjú, wọ́n ṣe bí ajá dìgbòlugi. Ah, kọ́kọ́ ń ṣe arákùnrin yẹn.
Ìwọ gan ló ń wà láàrẹ̀, kí ló ń lọ bẹ̀ fún kí ni fílẹ̀?
Ṣé ti rí wọn pọ̀ ní ìgboro? Tó bá ti ní change díẹ̀ lọ́wọ́ báyìí, wọ́n á sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ Ọlọ́run ni. Ṣé sọ Gbóyèga yẹn ń tẹ̀ ti yọ púpọ̀ lọ́rọ̀ wọn. Bàbá arúgbó tó gbé tó pè lọ́kọ yẹn kò lè toast mi kí n gbà fún láyé láyé láyé.
Bó bá ń ṣe pé orí tèmi gan ò pé. Ah, èmi kí ló ń wò ó dẹ̀ ń wò mí títí mo fi tira mi sírù bọ́bọ́ yẹn lọ́rùn.
Tó bá sọ fún ẹgbà yẹn ò ní gbọ́, ìfẹ́ ti kú sí ẹ lórí, ò ní gbọ́.
Ifá torí mi ò pé ìgbà tí mo bímọ fún tọ́ lójú mi ṣẹ̀ṣẹ̀ là.
Inú máa ń tẹ̀ máa ń rún mi, má jẹ́ ká sọ̀rọ̀ mi, inú ẹ̀ máa ń rún mi, máa ń rún mi.
Ṣé ètò ọkọ mi pẹ̀lú ìdí ọtí rírí rẹ̀ kó tó ń ṣe mí sìn níbi ṣe máa lọ gba ọmọ mi padà.
Ah, ah, ìfẹ́ Olúwa.
Ṣe sú mi àti pé àwọn jewelries mi gan yìí wà nílé yìí, bóyá tó bá dọ̀la tí má ti kúrò lọ́dọ̀ Fẹ́ Olúwa kí n yà nílé ẹ̀ kí n lọ kó gbogbo ẹrù mi, bẹ́ẹ̀ mi mo ní nǹkan mi.
Ẹ Loretta, o fẹ́ lọ kó jewelry tàbí kí ló sọ? Má try ẹ̀.
Ọkùnrin tí mò ń wò yẹn, nǹkan kan ń ṣe o. He can do and undo. Do you hear me? Má try ẹ̀.
Bí àmàlẹ́ pòkè mẹ̀sì.
Better.
Màá júwèé ibi tó wà fún un kó bá mi kó.
Mo yìí lọ bẹ́ẹ̀ gbà gan.
Ó waste time ara ẹ lórí èmi náà ti pèsè alálùbáríkà èèyàn kan.
Àbí o, àkáwá mọ́ ló kù báyìí.
Look, all ladies must be fashionable.
Ṣé tí èmi náà bá dàgbà, ẹ máa ra àwọn dress yìí fún mi?
Why not? You're a good girl. We are for you.
Ẹ kú ilé o, my princess, how are you? Ẹ kú ilé.
Ẹ káàbọ̀.
Ẹ kú ilé, my dear.
Daddy, kílẹ̀ báyìí mi àti mummy rà.
Ah, ah, you supposed to trust your dad now. Mo bẹ́ẹ̀ ra nǹkan bọ̀, ó wà nù ká máa lọ gbé wá.
Ẹlẹ́dàá.
How are you, dad? Ẹ kú ilé.
Ah, ah.
Ṣé dáadáa mo bá yín?
Adúpẹ́ o. Ah, ah. Bí wàá pè yín.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run kò ṣàánú wa nílùú táwa yìí. Traffic ní yìí kò sí fún aláboyún rárá o, kò rẹ́rìn, kò sí fún aláìsàn. Honestly, my princess, ṣé wàá okay? Ohun tí mo bẹ́ẹ̀ ra bọ̀, mo máa padà lọ gbé nínú ká. Ṣé ti gbọ́? All right. Dear, má bínú. Mo fẹ́ kó dáríjì mi lórí gbogbo ìwà tí mo wù sí ẹ. Àwọn àtẹnu náà nà close jù, wọ́n máa ń jalè nǹkankan. Níbi tí olólùfẹ́ méjì bá dẹ̀ wà, kò lè ṣe kíjà má wáyé. But n tó important jù ni pé kétí kẹta ṣáà ti má gbọ́.
Olúwagbóyèga. Ẹ, èmi mà ti gbàgbé gbogbo yẹn tipẹ́tipẹ́. You know I love you so much.
Love you too.
Mommy, please forgive Daddy. Mo like bí ẹ ṣe máa ṣe tẹ̀gbọ́n tàbúrò.
Oh, and that's my daughter. Oṣé my dear. Gbogbo ìgbà nínú Ọlọ́run máa ń dùn. Ìgbà gbogbo nínú èmi náà máa ń dùn, especially tí n bá rántí irú ìdílé tí Ọlọ́run fi ta mí lọ́rẹ. Inú mi máa ń dùn púpọ̀.
Olúwa ṣeun.
Àdúpẹ́.
Oúnjẹ ti ready ti pẹ́ o. Ẹ̀yin lè ti jẹ́ ká jẹun o. Ẹ jẹ́ kí n lọ gbóúnjẹ wá ká jẹun sìn.
Ẹ a máa lọ jẹun bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́ ẹ má bínú.
Ilé aláyọ̀ gbogbo wa kò ní ìbàjẹ́ o.
Ẹ fún mi time díẹ̀ kí n sáré change. Ṣàdúgbò. All right.
Ògiri ọ̀bá lánàá, aláǹgbá ò lè wọ́n bẹ́ o.
Mo ń bọ̀.
Ọ̀rọ̀ ṣe wọ́ ká lè mẹ́ni tó fẹ́ ní ni. Ilé aláyọ̀ gbogbo wa kò nídìí kíkan àbí o.
Kí ni gbogbo pálapàla tó ń parabolate níwájú mi? Tó bá nọ́rọ̀ sọ kò sọ, tó bá dẹ̀ nọ́rọ̀ sọ padà sí géètì ẹ. Èwo ni mo fẹ́ sọ̀rọ̀ ẹ ọ̀gá kinní kankan kan mi rí lájorí n tó dúró fún látàárọ̀. Ẹ look at ọmọ ló ń fi ẹ́ ṣe yẹ̀yẹ́, ló ń fi ẹ́ rẹ́rìn láti nǹkan yẹn.
Ọ̀gá bá jẹ́ ti tèmi àti ìfẹ́ ni I understand ara rẹ̀. Ọ̀gá, ọ̀rọ̀ òun ló mi ṣe mí bákàbákà àti gbé kalẹ̀ ní ó mẹ́ fún mi ní concern.
Ọ̀rọ̀ wúwo lẹ́nu ẹ̀. Ọ̀rọ̀ kì í wúwo ká fọ̀bẹ bù. Ṣo mọ̀ pẹ́nu la máa fi sọ? Kò dàbí ẹran tá máa gé. So tó bá mọ̀ pé o nọ́rọ̀ sọ kò sọ.
N kò ṣẹlẹ̀ ní pé sẹ́wọ̀n pé mo ṣàlàyé history family rí ya kòyìn ìyá méjì náà ni. Mo dẹ̀ gbìyànjú sẹ́mọ owó kí ẹ mẹ́ fún mi ni. Bẹ́ẹ̀ ni mo mẹ́fẹ̀ẹ́ tọ́ àbúrò mi nílé ìwé. Ó yá ti yá kàwé tọ́ bẹ́ẹ̀, ó ti jáde yunifásitì. Ó yá làárọ̀ study course kan kí wọ́n fi sóúnjẹ kò ní catering. Ó ti yá jáde bẹ́ẹ̀, ó yá mẹ́wàá sẹ́mo yá ah mọ́ wá sẹ́ mọ́ o. Ọ̀gá mi ní kúkú sílẹ̀, mo ti ba rọ́ṣẹ́ bó ṣe garanti rẹ̀ rí ni. Òní mo yí kí n ṣàlàyé kò yín ọ̀gá mi n bá lè bá mi wọ́n kó.
Gbogbo story tó wá sọ kalẹ̀ yìí dífá fún kínní?
Ẹ ipe ìṣẹ̀wọ̀ ipe bí màdàmú ṣe fi dání kàn án ṣe àmì gbábọ́ àmì bọ̀bọ̀ mi sọ oúnjẹ tó mi bùkún òru rẹ̀ àná rẹ̀ ká mi jàǹfààní rẹ̀. Màdàmú náà ti gbìyànjú gan ọ̀hún sójà o bí ọ̀sẹ̀ bùkún àná kì í ojú àti ìfẹ́ mi náà. Àbúrò mi ní sójà ọ̀gá kó bá jẹ́ tó ń jẹ sísè ní olóògbà kòkè nílùú rẹ̀. Ah, irú àti ìfẹ́ kojú ni ọmọ ẹ̀dán ọ̀kẹ́ iná dẹ̀ fresh sá a tún fáyìn sí gbogbo rẹ̀ á kàn á prime náà ní together á relieve madam.
Ok. Question tí mo fẹ́ béèrè ni pé ṣé ọkùnrin làbúrò ẹ yẹn ni àbóbìnrin?
Ah, ọkùnrin lèmi, àbúrò mi kí mo mẹ́sàn ni obìnrin ni.
Òkè Mercy kò lè possible. Daddy, ẹ má dá wọn lóhùn. Ẹ fẹ́ dọ́gbọ́n fẹ́yàwó kékeré fún daddy mi àbí?
Ọ àǹtí ìfẹ́ ṣe já ronú bí iye ni. Ṣé èmi ayárí mọ̀dàmú àtẹ̀yìn náà màtún yàrá gbé obìnrin kan àyíkéyà Ṣe lásán láyé àṣírí bẹ́ẹ̀ dádì mi àbí?
Anyway, ó ṣáà ti gbọ́n tí ìfẹ́ Olúwa sọ. Ó ní kò lè possible. For now, kò possible. A lè wá padà revisit ẹ o, but máa lọ ná padà sẹ́nu iṣẹ́ ẹ̀. Torí ẹ̀ ń disturb ẹ̀mí àtọmọ́ ń rí ìdí lọ́wọ́.
Àǹtí ìfẹ́. Ok, àǹtí gbọ́dọ̀.
Come to think of it, Ìfẹ́. Kí ni ó dé tó fi sọ wípé wọ́n fẹ́ dọ́gbọ́n fẹ́yàwó fún dáadé?
Didn't you see what happened in the movie that we watched yesterday? The man went back to go and marry his house help, and I don't want to disappoint mommy.
Okay. Torí múvì tá wò lánàá tí ọ̀gá padà fẹ́ ọmọ ọ̀dọ̀, ìyẹn ló fún ẹ láì dé àyàn pé tí n bá gba obìnrin asketra máa fẹ́. Ah, má ronú bẹ́ẹ̀. Anyway, yeah, continue reading wa. Next page.
Ìfẹ́ Olúwa, ibi ló wà tó ń sunkún. Mo gbóúnjẹ sílé fún ẹ pé kó wá jẹ. Tó o jẹ, mo débẹ̀ sí mo sì tún gbóúnjẹ yẹn. Kí ló dé?
Grandma, kí ló lè fa ìjà daddy àti mommy mi?
Kò yé mi náà, kò yé mi. Mo bèrè lọ́wọ́ kìnìún ọ ní kò sí, lọ́wọ́ kejì ọ ní kò sí. Àbí mi dẹ̀ wá mọ́ ohun tèmi o, wípé ọ̀rọ̀ tá a bá ní kí bàbá má gbọ́, òun ni bàbá sì máa parí. Èmi bọ̀ yìí kó wa bọ̀ wá bá mi. Èmi náà ni máa parí ẹ̀ fún wọn, ọkọ mi. Èmi ò fẹ́ kó rí tiwọn yẹn ro o. Má ríro rárá o. Èyí tó jẹ mí lógún fún ẹ ni pé ìwé ẹ ni mo fẹ́ kó fojú sí. Ìmọ̀ tó péye kọ́lọ́n bá mi jogún ẹ̀ fún ẹ.
God punish them, I hate them.
Amen. Ọlọ́run abéṣù bàbá rẹ̀ èèyàn kan tó lẹ̀ pamọ́ tó fẹ́ dàárín àwọn ọmọ mi rú, Ọlọ́run á dàárín wọn rú.
Daddy, ṣe fẹ́ gbòòtọ̀ rẹ̀? Ẹ̀yin lẹ jẹ̀bi ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Lọ́nà wo?
Lọ́nà tó pọ̀ ni. Àkọ́kọ́, ẹ fẹ́ obìnrin, ó bí ọmọ kan fún yín fún ọdún 10. Ẹ dẹ̀ ní kó má ṣìwà hù. Definitely ó ti ní ọ̀rẹ́ kan níbi kan tó ń kọ́ kó máa ṣègbéraga sọ́kọ ni.
Èmi ò dẹ̀ tún ronú lọ síbi ibẹ̀ yẹn o.
Ok, látìgbà tí wọ́n ti lọ, ṣé wọ́n ti pè yín sórí aago?
Pé yóò pè mí lẹ́ǹkan. Ẹ̀ǹkan tó dẹ̀ pè náà, èpè ló ń gbére ẹ̀ṣẹ̀ láì ṣe mi. Kọ́tọ̀kọ̀tàn ló kàn sọ lẹ́nu. Lẹ́yìn nǹkan yẹn, kò tún padà pè mọ́ ṣá.
Ojú tó bá máa bá ní kalẹ̀, kò ní fi àárọ̀ máa dání láàmú. Daddy mi lẹ jẹ́, mi ò dẹ̀ lè rí nǹkan tí ò dá ńlẹ̀ kí n tì yín sí. Nǹkan tó bá dẹ̀ dé báràbà ìlú, gbogbo aláwo ìlú ló ń ṣàìsàn.
Kí wá nìwọ gbà lérò?
Kí láǹfààní aṣọ ta fọ̀ tó ń bó? Dájúdájú kò wúlò fún yàn nìyẹn. Since tóun ò dẹ̀ ti wúlò, bóyá kẹ́ bọ́ sígboro kẹ́ fẹ́yàwó kékeré kan.
Láì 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 láì, Ọlọ́run ò ní jẹ́ kí n tún fẹ́ yàwó mi. Mo ti bá Ọlọ́run mi dá májẹ̀mú pé mi ò ní fẹ́ yàwó méjì láyé mi. Ikú ló bọlá jẹ́. Ikú ló fi màmá ẹ̀ dá mi lágara. Tí kì bá ń ṣe màmá ẹ̀ tí ó kú lọ́jọ́ àìpé, kí ni mo fẹ́ fòun gangan ṣe? Àmọ́ lẹ́yìn ìgbà tí ìyá màmá ẹ̀ ti ṣaláìsí ni mo wá wò pé kí n mú olórí kórí ẹ̀ tí n bá mọ̀ ní ṣé bí màá ti dúró, màá ti di táláwà kálítù, màá ti bọ́ lọ́run dúró jẹ́jẹ́.
Ẹ wò daddy, ìlérí tí ò lè ṣẹ nìyẹn o. Báwo lẹ ṣe máa bímọ méjì? Èmi tí mo jákọ̀ọ́bí yín, obìnrin ni mí. Ọmọ tóun náà gbélẹ̀, obìnrin náà ni. Ìgbà wo gan-an lẹ fẹ́ bí àròlé tiyín?
Ṣé ìwọ náà ti wá rí i pé òótọ́ wà nínú nǹkan tí mò ń bẹ́ẹ̀ sọ látijọ́ yìí? Ẹ bíntín láyé yìí, ìjọ́ mélòó la fẹ́ lò ní ayé tá à ń wọ ẹ̀wò rìn? Mo rí i pé ó ti kọ wájú sí ẹ, ó ti ta, ó ti kọ̀yìn sí ẹ, mo rí i pé ó ta yẹn náà. Ó ti wá ku ìwọ nìkan báyìí. Màá fẹ́ kí o tún ìwà rẹ pa.
Uncle Willie, nǹkan tẹ́ ń sọ pátápátá ló yé mi. Gbóyèga, èmi àti Gbóyèga àtijọ́ di òkun àti ọ̀sà tó gbọ́dọ̀ pàdé láíláí.
So ojú tó yẹ kó fi ríran tẹ́lẹ̀, òun ló fi ń tẹ̀lé báṣubàṣu. Loretta, ṣó fẹ́ gbọ́?
Ta ló lè bá wọn dá sí iná?
Tí wọ́n fi parí ẹ̀.
Òkè Mẹ́sì, ṣí gate fún mi, mo ń jáde lọ.
Ó gbà pé ọ̀gá mi ẹ̀jọ́ kí màá ṣe yí pé ẹ̀mí kọjú tààrà. Ó lọ́rọ̀ kankan mi gbé mi ní kò kí mo yí kí n discuss pẹ̀lú yín ni o.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ onílé mò ń gbọ́.
Bẹ́ẹ̀ ni sà. Ọ̀gá, mo ti ní observe bí àti ọjọ́ bíi 3 bẹ́ẹ̀ pé ṣé ìṣe ìjà kó ṣẹlẹ̀ láàrin àti màdámù lọ́jọ́ nítorí pé màdámù á rí wọn láti bí ọjọ́ 3 àdẹ̀mí sì rí wọn. Ẹ̀wọ̀n ìwé màdámù sọ nìyẹn níwájú Ọlọ́run àtẹnìyàn àti mímí sì rí wọn gbogbo kí hàn fún wa ní kí hàn ṣe ṣùgbọ́n jẹ́ pé wọ́n ṣẹ̀ é ni. Ẹ wo ìdọ̀bálẹ̀ mi rè é, dákun, ẹ dáríjì hàn, ẹ jẹ́ kí màdámù padà sínú ilé lórí Ọlọ́run.
Òkè Mẹ́sì, ẹjọ́ ẹ̀kọ́. Èmi ni mo so yangan mọ́dì tí mo sọra mi di aláwàdà adìyẹ. Sórí nílé ayé ẹ̀ tó fi máa kú, àbí nílé ayé ẹ̀ tó fi máa kúrò nílé iṣẹ́ mi tèmi àti òfin ní pàdé mọ́, má ever bá mi sọ̀rọ̀ Lọ̀rẹ́tà mọ́ láyé ẹ̀. O gbọ́?
Mo Ọlọ́run bẹ̀yẹ̀ ẹ̀jọ́, ẹ̀ mọ́ bínú, ṣe pé mo kàn mí interrupt nítorí your family issue, ẹ̀ mọ́ bínú torí Ọlọ́run, ẹ jẹ́ ká mọ́ sọ̀rọ̀ màdámù mọ́ o. Ṣe rí àǹtí ìfẹ́ ọmọ rẹ̀ ni ẹ̀ mọ̀ pé mi ni àjọ close together, ẹ̀jọ́ torí Ọlọ́run ẹ̀ mo tún rí i pé èèyàn náà mi rí yẹn láàrin ọjọ́ 3, èmi nìkan wà lólè nínú ilé yìí pé ibo ni àǹtí ìfẹ́ náà torí mi rí yẹn láàárín dì láti bí ọjọ́ 3.
Ok, ọ̀rọ̀ ẹ yé mi báyìí. Lọ sí gate fún mi, mò ń jáde lọ. O ti gbọ́? Àmọ́ tí n bá ti jáde, tó bá ti ti gate yẹn padà, drop key gate mi, kó drop ẹ̀ sílẹ̀ lẹ̀, kó dẹ̀ máa lọ. Iṣẹ́ ẹ̀ tán látẹ̀ni lọ.
Lọ́kọ́láya ká máa kíyèsí o.
Finally èmi náà ti bẹ̀rẹ̀ sọ pàtàkì gbáyé mi lọ bẹ́ẹ̀ torí mo ti ṣe sọ.
Kí ló fà á di ọ̀rọ̀ lọ́rẹ́ tààrà yìí náà? Ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọ́ bẹ́ ọ. Ọ̀rọ̀ ṣe ni wọ́, ká lè mẹ́ni tó fẹ́ ni ni. Ìyá aláyọ̀ gbogbo wa kò nídìí kíkan àmì lọ. Kí ló fà á di ọ̀rọ̀ lọ́rẹ́ tààrà yìí náà? Ọ̀rẹ́ òtítọ́ ò sí mọ́, káwé nígbà mi lọ́pọ̀. Ẹ̀nà bí níbí ń dání, kábùrìbùrì, káfẹsẹ̀ kọ́, káwé ní àṣẹ ní pẹ̀lẹ́. Ká ṣe bí ẹni kú, káwé ní tásùnkún ẹni. Lọ́kọláya gbogbo wa.
Olúwa, mo fẹ́ kó dárayá o, má sick o. Wọn pè tó bá sick, inú mi ò ní dùn. And you know I promise you something. Ṣòro tó bá ti dárayá báyìí, tí mo bá ti rí parí ẹ̀ yá, ìjọ yẹn gangan ni màá ṣe ohun tí mo promise ẹ, máa rà fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Tí mo promise ẹ yẹn, máa rà fún ẹ kíákíá.
Mọ́mí, ẹ̀rọ mà, ìfẹ́ dàní ọkọ mi, kí ló ṣe ẹ́?
Ó jáde ìyá mi, kò sí nǹkan kan, ara ẹ̀ tí ń balẹ̀, ara ẹ̀ tí ń balẹ̀.
Kí ló dé tó torí Ọlọ́run ọkọ má ṣàánú torí Ọlọ́run. Pẹ̀lú ìyá ìṣù.
Ẹni mo fẹ́ gbé ṣubú. Kí ló fà yẹn náà? Kí ló wá ń bí? Ẹ sọ fún kó jáde inú ilé yìí bí mo ṣe ń sọ yìí. Bí mo ṣe ń wo ojú tí mo dì kí n tó là kó jáde inú ilé yìí.
Gbóyèga, Gbóyèga, dẹ́ẹ̀dẹ́ mi àwọ̀ obìnrin burúkú òun ló máa gbọ́ kú tí ọmọ òun bì kan tí ó bá jẹ́ tí kúnnù tí ò ní wá wò ó wá wo ọmọ ẹ̀ ní.
Ẹ ṣé o mọ́mí.
Tèmi yé mi, tí yín lẹ sọ, àmọ́ tèmi ní pé kó jáde níbí. Ẹ̀yin ò mọ tó ń ṣẹlẹ̀. Ọgbọ́n ló ń dá ọgbọ́n àti wá jí ọmọ gbé níbí ni. Ilé màmá tèmi lélẹ̀. Tí n bá ṣe mistake délé màmá ẹ̀, ó lé mi jáde. Ẹni kó jáde níbí. Kí ni àǹfààní ẹlẹ́dẹ̀?
Ìwọ lẹ́lẹ́dẹ̀ àgbàyà, ìwọ lẹ́lẹ́dẹ̀ kí òwe kó jẹ́ tiẹ̀, kó jẹ́ tiẹ̀, ìwọ lẹ́lẹ́dẹ̀ mi àtọmọ mi jọ̀lọ̀ ní níbo níbo jọ kọ́ bàtà jáde bẹ́tẹ̀ mi.
Ibo ló ń lọ? Ibo ló mú lọ? Ibo wo wo wa má ja ìsẹ́yìn, má ja mi nítọ́ o, má ja mi nítọ́, accident kò wáyé rí o.
Mọ́mì, èmi mọ daddy dáadáa. Alágídí onígbéra èèyàn kan ni wọ́n. Obìnrin tí ò bá dẹ̀ ní sùúrù kò lè bá wọn gbé o. In fact, kò wọ́n kọ́ bóbìnrin gbé rárá.
Gbóyèga, ọ̀rọ̀ ẹ̀ jọ mí lójú o. Nígbà tí èmi àti Gbóyèga bẹ̀rẹ̀ sí ní fẹ́ra wa, kò yọwọ́ kọ́wọ́ báyìí o, ọ̀ǹtí ó gba tí mo bímọ tán.
But mọ́mì, kí ló tẹ̀ ṣe dáadáa dìnnú bí omi ìṣọwọ́? Kẹ wá kùnrin ẹsẹ̀ yín, àbẹ́fẹ́ kọ́kùnrin kan sọ yín dẹ̀dọ̀ arinlẹ̀.
Èmi ti dànù tipẹ́tipẹ́. Ẹ ṣé nítorí pé yín fámìlì Gbóyèga dá ni ẹ dá sí mi, ẹ ń tọ́jú mi, ẹ ń béèrè mi, òun lèmi àti ń ṣe close by Gbóyèga.
Ṣé mo kémi àti yín are close gan? Kò lè bá àbáṣepọ̀ tó wà láàrin wa jẹ́, ẹ̀yin ni kẹ wá kùnrin ẹsẹ̀ yín.
Ẹ ó ga, mo ti gbọ́. Ìgboro ẹ come.
Mọ́mì, tẹ bá ti ń jáde ńsìn, ẹ máa wá àwọn sexy sexy trouser, ẹ máa wọ̀ wọ́n àtàwọn top tó nice. Ọlọ́run ṣe ọjà ló kún ara yín yìí.
Ìwọ ló mọ, ìwọ náà ló máa wá sexy sexy trousers.
Ká lọ gbé rice kaná fún mi. Àti gbogbo àwọn wẹ́wẹ́wẹ́wẹ́ yín yìí. Ṣáà ṣe kan fẹ́mi náà.
Bógiri ò bá lanu, aláǹgbá ò lè wọ́ bẹ́ o. Ọ̀rọ̀ ṣe ni wọ́, ká lè mẹ́ni tó fẹ́ ni ni. Ilé aláyọ̀ gbogbo wa kò nídìí kíkan wà mí o.
Ọlásùnkàn mi, Ọlásùnkàn mi, mo gbà kú ọ, fọkàn rẹ balẹ̀, mo wọrí. Lórí iye kọ́ bá mi sọ ni èmi náà ti mi discuss rẹ̀ pẹ̀lú ọ̀gá.
Yes, sir. Thank you, sir.
So n kó yá ṣẹlẹ̀ níbẹ̀ ni pé wà ní sùúrù díẹ̀.
Yes, sir.
Ṣùgbọ́n sọmọ gbogbo làálàá mi lórí rẹ̀ jọ̀mọ́ jẹ jájá sán o.
Ah, láyé láyé.
Ìwọ náà rọ́ṣẹ́ kí mo mi ṣe ọmọ yìí easy. Mo gbọ́dọ̀ tan ọ̀gá mi náà kémi náà fẹ́ ṣe nǹkan kan kí n lè fi ó ti yé ọ mọ́ kẹgbẹ́kẹgbẹ́ o.
Bẹ́ẹ̀ sir. Láyé láyé, daddy. Ẹ̀yin náà ṣáà mọ̀ pé owó tí mi wá ń gbà náà kì í ṣe pé bí a mo fi ń ṣe nǹkan míì tí ò tọ̀nà. Ọ̀rọ̀ lórí school mi náà ni mo dẹ̀ ti kàwé fún exam. Mo assure yín pé tí n bá máa ṣe exam ẹ̀ tán, Ọlọ́run á fún mi ṣe. Tí n bá ti pass báyìí, màá wá rí iṣẹ́. Màá dẹ̀ ṣe nǹkan tí ẹ fẹ́ fún yín, daddy. Ọlọ́run á dẹ̀ jẹ́ kẹ́ pẹ́ fún mi. Ẹ jọ̀ọ́ mi ní ṣìṣe pé yẹn náà wà.
Sọ̀rọ̀ nǹkan mo fẹ́ sọ fún ọ̀rẹ́. Mo bọ̀ kẹgbẹ́kẹgbẹ́.
Láyé láyé.
Ìhàn nìyàn tán nìyàn jẹ mọ́ kẹgbẹ́kẹgbẹ́.
Yes, sir.
Jọ torí Ọlọ́run.
Yes, sir.
Mo dẹ̀ máa ń sọ fún ọ pé mo ṣe fi ń fèdè bọ́ ọ sọ̀rọ̀ kí wọ́n náà máa kọ́ èdè rí a.
Ẹ yóò sún aláṣà, daddy.
Ọjà àfẹ́ jọ wọ̀ bọ́lẹ̀ tó tó pọ̀ gbẹ́ nílùú rí hàn.
Bẹ́ẹ̀ sà, àbí ìdá ọmọ dàgbà lọ́wọ́ bí ẹ̀yin tẹ̀ wá sọ náà o.
Ẹ̀dá mo ti gbọ́ ṣùgbọ́n mọ́ kó mo ṣe jẹ́ kí n mo ti sọ fọ́gà tẹ́lẹ̀ jẹ́ tó yọjú sí ọ bẹ́ẹ̀ wọ́n bá ti kókò mi máa dá ọ lóhùn ìwà máa lọ rí tiẹ̀.
No, daddy. Yes, sir. Yes, sir. Ẹ ṣé, daddy. Ẹ ṣé, sir.
Ẹ wo fi iṣẹ́ bàbá rẹ máa yan gan o.
Oh, yes, sir.
Ọmọ security for security.
Security, sir. Ẹ ṣé, daddy. Ọlọ́run á jẹ́ kẹ́ pẹ́ fún mi.
Bí mo ṣe fẹ́ nìyẹn, Williams, bí n ṣe fẹ́ nìyẹn. Ah, iná ti jó dórí kókó náà. Àbó ògbọ́n tí mò ń wí ni.
Gbóyèga, Gbóyèga, ṣe sùúrù, fọkàn balẹ̀. Wò ó, jẹ́ kí n sọ nǹkan kan fún ẹ. Ṣé o mọ̀ pé tí kà bá rojọ́, ìkà kan ló máa dà o? Ókè, kí ló ṣẹlẹ̀?
Mo ní Loretta ó text mi ní alẹ́ àná wípé òun bọ̀ wá gbé ìfẹ́ Olúwa kúrò lọ́dọ̀ mi. Òkè òkú lòkún rè, bàbá ọmọ ló lọ́mọ. Ìwọ rẹ̀ nìkan tó ń gbà kàtà lọ́wọ́ akitì ni. Ó ṣe máa gbé. Ẹ n tí mo fẹ́ ni pé mo fẹ́ kó ràn mí lọ́wọ́. Mo fẹ́ gbé Loretta lọ sí kóòtù.
Ah, kóòtù bíi ti báwo? Wo, ìgbésẹ̀ tó fẹ́ gbé yẹn ó le jù. I don't support it.
Wo bí ọ̀rẹ́ mi, Williams, tó bá máa ràn mí lọ́wọ́ kó sọ, tó bá lè ràn mí lọ́wọ́ kó jẹ́ kí n mọ̀, kó jẹ́ kí n pè ẹlòmíì.
Ṣe sùúrù náà. Ah, oh yes, mi ò lè bẹ lọ́wọ́ sí yẹn o. Cool down, cool down. Ńbo ló máa wà ń rọ̀lẹ́ kí wá bẹ̀? Ó máa wà nílé. Ẹ tó bá dìrọ̀lẹ́ máa yọjú sí ẹ. Okun wó ruru káwa ruru. Gbogbo eléyìí tó ń sọ yìí, ṣáà ní sùúrù, ṣó ti gbọ́? Nǹkan tí nǹkan máa sọ fún ẹ ní sùúrù, màá wá bẹ́ẹ̀ ń lé, ṣùgbọ́n. Cool down, mo mọ bó ṣe rí lọ́kàn ẹ̀, cool down.
Ó ṣe. Ah, Loretta gba ọmọ tèmi lọ́wọ́ mi, kò sẹ́ni tó ń gbà kàtà lọ́wọ́ akitì. Gbogbo màá fi gbogbo ẹ̀mí mi bàtà, gbogbo ohun tó bá gbà ní máa fún.
Ọmọ bí mo ṣe gbóhùn nìyí.
Báwo ni o?
Sọmọ yìí pé ọ̀gá mi ti travel, èmi ní lálọ́ọ̀dún lé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Mo ṣe lọ sọ́dọ̀ ya Ramọ́rì ni. N bá bẹ̀rẹ̀, n bá débẹ̀, n bá yí ah Liverpool àti Nottingham. Mo yá yí.
Wo ní jẹ́ ọkọ sí fàájì náà.
Jẹ́ n kọ́kọ́ máa sí lọ bí yé ni bí yé ni bí yé ni. N bá wà á èlò ni kí n gbélé o torí gbọ̀ngàn mi lọ sáde ẹ̀ lẹ́kọ̀ọ́ mi òun náà ìwọ náà mi enjoy. Àwọn bọ́lọ́run rẹ̀ ni. Ah Liverpool. Mo ṣe gbé sílé ni mo ṣe wíìnì rẹ̀ ni.
Never go back ní Liverpool tó ń sọ. Ìwọ ọjà síjẹ̀bú ni téèyàn bá mú ₦50 pé yóò fi jẹ́ 12,000 ni mo jẹ lọ́sẹ̀ tó lọ.
Ìjẹ̀bú sanwó pọ̀. Ìjẹ̀bú rí àná fún ọ lówó.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ jẹ 12,000, Ìjẹ̀bú fún ọ lónìí last week.
Ṣé wọ́n mọ̀ pé gbèsè ti pọ̀ ńlẹ̀ ńlẹ̀ ni? A máa ń bẹ́ ńlẹ̀.
Ní adẹ̀ pàdé ní òbí akéyà tí mo jẹ̀dí lọ́lẹ̀ ṣayé kò mí. Mo yá gbà.
Mo gbọ́dọ̀ ṣàyè fún ọ.
Ọ̀fẹ́ sọ tí mo ní àbọ̀ ọ̀fẹ́ sọ ọ̀fẹ́ rọ̀rọ̀ ní.
Ṣe sùúrù ṣe mú.
Ẹ̀yin ẹ̀ ọ́ lé jáde bẹ́ẹ̀ tilẹ̀kùn èmi mo lulẹ̀. Ọ̀rẹ́ mi jọ́ tí òun mu náà. Sọ̀rọ̀ bẹ́ẹ̀ gbájẹ́ rẹ lọ ni. Ọmọ yìí ọ̀n ta ẹni kọ́ni ni.
Ìfún òfin sẹ́mi lálejò ni.
Ǹgbìn bá ṣe ọ́ lálejò ìwọ jẹ́ ọ́ ọ̀dẹ̀ jẹ́ kí n understand pé ọmọ rẹ ọlásùnkànmí àgànni mi ó gbàgbọ́ Ọmọ alára mọkọ lùjì, ọmọ ẹ̀jẹ̀ mú odò, ọmọ ẹ̀jẹ̀ múra kẹlùjù. Ìwọ ni ìkànnì bábí èjì rẹ ọ̀ ṣe bèjì. Mi jẹ́ kó ọmọ rèé kọ́ ọba ikọ́ nìyàn lọ́mọ láyé kéde mọ̀wé sọmọ ẹni ọ̀dọ̀ rí àkàwé èmi lọ́jọ́ ìjọ ìyá rẹ̀ ọ̀n kàwé lókè bẹ̀ sí.
Wọ́n kà.
Ọmọ ọ̀n kàwé.
Wọ́n kà.
Ìdánwò burúkú ni Ọlọ́run gbé sí kọ̀ǹdíṣàn ayé rẹ̀ ní bí oṣù kan síbi káà sí oṣù 2 bẹ́ẹ̀ torí iléèwé gíga lòun wà. Òun ti kàwé débi gíga.
Ó parí lójú.
Ìparí bẹ́ẹ̀ ni mo yá bí ọ̀gá mi mo yẹ gbóore ni òsì ayọ̀ ló mú wa jẹ́ kájọ ọwọ́ mi.
Daddy, mi ò miss Ayọ̀dé o. Mo fail sir, mi ò pass, mo ní carry over.
Ọlásùnkànmí Àkànní.
Sir.
Ìjọ ò lọ yá bẹ̀rẹ̀ sí mi wa ọ̀kadà kó ti di bicycle rider kó àbí ìpò náà tó ti mí ṣe onímọ́tò kò mí ṣe taxi driver ní kí bírèkì rẹ̀ mí fẹ́ẹ̀lì.
Mi ò pass, mo ní carry over.
Ọ́ carry what?
Carry over yóò tún kíláàsì kanu.
Màá tún ṣe ní next year, but owó tí wọ́n san yẹn ò ní tó ti yẹ̀ mọ́.
Wàá tuntun sí lọ́dún ké bọ̀.
Bẹ́ẹ̀ sir.
Ẹni tó ti.
Bẹ́ẹ̀ kò ní tó ti bẹ́ẹ̀.
Ṣé ọ̀rọ̀ tí kankan mo sọ wọ̀ nípa Òkè Ìmẹ̀sí?
Mo ti rántí.
Ẹ̀gàn kì í bẹ lókè bẹ̀ sí kọ́nìyàn bá bẹ̀rẹ̀ sí bá dáko nínú rẹ̀ ó bọ́ gbogbo Nàìjíríà.
Ẹ̀sà mi nílé roko, daddy.
Ọmọ mi Àkànní, jẹ́ kọ́rọ̀ rẹ dàbí mo roko roko mo dé Mẹ̀sí o.
Mi nílé roko sir.
Mo roko roko.
Ẹjọ́ ẹ bá mi bẹ̀ wọ́n, mi nílé roko máa fọ́dà mọ́.
Ọlásùnkànmí, roko roko.
Òkè Ìmẹ̀sí, èpè kọ́ lọ́rọ̀ rẹ̀ jẹ mọ́.
Mi ṣe pé.
Ó mọ̀ pé tọmọ eléyìí bá tún bẹ̀rẹ̀ sí roko láti sìn lọ ni kò ní pẹ́ tọwọ́ rẹ̀ dá pàdé. Èpè kọ́ lọ́rọ̀ rẹ̀ jẹ mọ́.
Kí lọ́rọ̀ rẹ jẹ?
Àdúrà náà látò máa ṣe. Wo ọmọ mi rámọ́ nígbà tí òun lọ́dún náà lọ ọlọ́kọ́sẹ̀ télọ̀ tí wọ́n á wo ọmọ mi Káyọ̀dé tó jábúrò rẹ̀ nígbà tí òtún mú náà ọlọ́kọ́sẹ̀ káfíńtà. Ẹni tó ń kọ́sẹ́ náà lówó lọ́wọ́ tó náà bá lọ kọ́sẹ́ bíríkìlà kò sí nǹkan tó burú ń bẹ́ẹ̀.
Mi ò nílè kọjá, daddy, mi nílè kọjá, mi fẹ́ fọ́dà, mi nílè kọṣẹ́, mi nílè kọṣẹ́.
Mo ṣẹ̀ṣẹ̀ gba epo lórí burúkú ni ọ́ ni.
Lọ́nà wo?
Mo wọ̀rí ń gbé ayé rẹ̀ ti rí bẹ́ẹ̀ náà ló yẹ kí n ti mọ̀ pé ayé kápẹ́ńtà, ayé télọ̀ lọ bí. Èmi á ṣe security, ọmọ mi náà tún yàrá sí kápẹ́ńtà.
Daddy, mi nílè kọṣẹ́ jọ.
Ọtí tó mú mi fi ṣe mí lálejò ló tún mú yìí.
Ọ̀gá mi ti dé.
Dúró.
Kápẹ́ńtà.
Èyí máa wù mí náà o. Lórí ẹ̀ta.
In fact, bọ̀bọ̀ yìí ó lọ bí tó yẹ pé ẹ kò sọ fún mi nìyẹn, òun kọ̀ láti ṣe introduction kékeré kan tipátipá ṣá kóun tó gbé mi tán.
Ìrora ayọ̀ lélẹ́yìí o. Ẹ bó wà ní venue.
Kò ń ṣe nǹkan títóbi rẹpẹtẹ, ó ní new house òun láti máa ṣe kakọ̀pọ̀ àwọn few friends. Ṣó ṣàkókò mọ́ ẹ̀pọ̀ náà dádì àti mọ́mi ó jìn dáadáa, so lẹ́gẹ́ ló máa wá represent wọn lọ́jọ́ yẹn.
Gbọ́ ọmọkùnrin yẹn ṣẹ̀ mí. Lọ́rẹ́tà ó ṣẹ̀ mí gidi.
Má bínú, ṣé ti wí pé kò yọjú sí etí títí surprise ni, má bínú.
Ṣùgbọ́n kàkà yẹn tí ojú ti tàwọn ẹlẹ́gàn, ojú ti tì wọ́n, Olúwa ti ṣe é, ó ti ṣọ̀nà ọ̀la. Àwọn tó yẹ pé wọ́n ṣekùn bẹ̀rù, wọ́n dàbí ọkọ̀ típà, wọ́n dàbí àlòkù mọ́tò. Ọ̀ Olúwa ṣe àwọn kan ló ń fowó ṣeré yẹn, lọ́n tún gbé ẹ tán.
Tómi, ó tiẹ̀ gba ti pé ìgà rárá rárá.
Àtọ̀ mi ò láìkì wọn, mi ò láìkì wọn, wọn ò mọ̀rọ̀ sọ ní ìgbéraga, àwọn náà dà, àwọn èèyàn kọ́kọ́ nìyẹn tó ń fowó ṣeré. Olúwa ṣeun o, Olúwa ṣeun.
Màámi, bó ṣe ya èmi náà lẹ́nu nìyẹn o nígbà tí wọ́n sọ fún mi.
Lẹ́mi tí mi ṣe ń sọ yìí pé mo fẹ́ parí ìjà Gbóyèga pẹ̀lú Lọ́rẹ́tà.
Ẹ wò màámi, Loretta ò kì í ṣe ìyàwó gidi. Ó ti mọ nǹkan tó fẹ́ ṣe báyìí ló ṣe takú pé òun lọ.
Gbogbo táwọn yìí díẹ̀ lọ́wọ́ Lọ́rẹ́tà, púpọ̀ lọ́wọ́ Gbóyèga tó jẹ́ bàbá ẹ̀. Kò wá sí ìtọ́jú mi jù bí ìṣe ti fẹ́ Olúwa.
Màámi, mi ò kí ń ṣe ọmọ àbí? Ìfẹ́ Olúwa lọmọ.
Wọ́n máa dé nìyẹn pẹ̀lú ojú òwú ara ẹ̀. Ṣé ọjọ́ orí ìfẹ́ Olúwa afẹ́fíwé tiẹ̀? Ṣọ́mọ kékeré nìwọ ni.
Èmi ti mọ̀ pé nǹkan tẹ́ máa sọ náà nìyẹn. Èmi ò tiẹ̀ wá mọ wàhálà yín nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Ìyá ọmọ, ó ti fẹ́ lọ ṣe introduction pẹ̀lẹ́ lómi. Dádì tèmi wà ń bẹ̀ yẹn tó ń jayé orí wọn, ẹ̀yin dẹ̀ fẹ́ para yín màámi.
Èmi ò para mi. Nígbà tí ìyẹn ti ń lọ ṣe introduction pẹ̀lẹ́ lómi. Ṣé ọ̀rẹ́ Olúwa Tó jẹ́ ọmọ ẹlòmíì. Èmi tèmi o, kò sí rònú nú ọ̀rọ̀ mi. Ó kàn ń dùn mí ni. Ṣé ìwọ wá fẹ́ lọ ni?
Màá mójú mi débẹ̀ o. Kí n tiẹ̀ lọ wo bí ọkọ̀ àbàmì yẹn ṣe rí. Mo fẹ́ mọ bó ṣe rí, bóyá ó rí dáńkú ni o, bóyá ó dàbí àgálì ni, mo fẹ́ mọ̀ màámi. Ẹ̀yin náà dẹ̀ máa tẹ̀lé mi lọ.
Kò sí ní tèmi ń lọ ṣe o. Àmọ́ tí bàbá ẹ fẹ́nu ara ẹ̀ sọ fún mi pé màámi ẹ lọ, kẹ́ lọ wo ohun tó ń ṣẹlẹ̀, máa lọ.
Ẹ wo, ẹ̀yin lẹ́mọ̀, ó ń kùn mí. Màámi oníkọ́ bá ń gbóúnjẹ wọ̀ ọ́.
Fẹ́ ṣe ìyàwó.
Màámi, òun ti yín, ebi ń pa mí, òun kùn mí. Ah!
Ọ̀rọ̀ tiẹ̀ ò ṣe é dá sí. Nǹkan kan báyìí kò jẹ́ nǹkan kan lójú tiẹ̀. Ó ṣe máa gbìyànjú kó máa náànú díẹ̀díẹ̀. Kó dẹ̀ máa ní fílíìnì ọmọ ẹ̀dá lọ́kàn bí aṣọ lọ́kùnrin.
Màámi, màámi, hypertension fẹ́ ṣàgbàlagbà, ebi ń pa mí.
Ẹ̀hẹ́n, wo Williams, sórí ìṣòro òun àtọkọ ẹ̀ nìyẹn o. Ohun tèmi kàn ń sọ ni pé kó ṣáà má fọwọ́ kan ọmọ tèmi, ọmọ tó bí fún mi. Tèmi ń sọ nìyẹn o.
Sórí nǹkan tó ń dùn èmi ni pé ibi tí ẹ fẹ́ end ọ̀rọ̀ yìí sí yẹn. Ó mọ ẹ̀yin couples tó jẹ́ pé gbogbo èèyàn ti fi wọ́n ti ń fi ọlá yín tọrọ. Kò dáa.
Àkọsílẹ̀ nìyẹn, ìyẹn ò lè ta sí. Kán ṣáà ṣe introduction wèrè tán náà fẹ́ ṣe yẹn. Mi ì ní jọ́ sinmi rárá tí n fi máa pè wọ́n sí court. Ẹ mo gbọ́ ìpọ́kọ ẹ̀ ní change díẹ̀ lọ́wọ́, màá lè bá wọn náwó ọwọ́ wọn yẹn dáadáa.
Ah, ah. Anyway, ó tẹ̀ wá bá mi lé. Ó lóun fẹ́ kí n wá sí introduction àwọn. But èmi sọ fún yín pé mi ò tí ì sure pé a máa lè wá.
Why? Kí ló dé? Ṣé torí tèmi ló ṣe rò pé ó ní lọ? No, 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 you have to go. Àti pé tó o bá lọ, ta ló fẹ́ fún mi ní ìròyìn ayọ̀? Ó mọ̀ pé ọ̀rọ̀ tó délẹ̀ yìí á dùn ní dùnmọ́ ní kọ̀lọ̀kọ̀lọ̀ tó padì yẹ tí ò gbé ni. Yes, ó dùn mí lẹ́gbẹ̀ẹ́ kan pé ó ti bẹ́ lèmi lọ. And at the same time, ó tún dùn mọ́ mi nítorí mo rí ẹni bá mi gbọ́ ìṣòro tèmi nìyẹn.
Anyway, ọ̀rọ̀ ti sọ̀rọ̀ ẹ̀ nìyẹn. But ọ̀rẹ́ mi, ìwọ náà wá kàn ṣe. Wá bó ṣe máa fẹ́ ìyàwó kékeré kan. Ó ti di obìnrin mẹ́ta tí ti mú wá fún ẹ sìn tó sọ pé wọn kì í ṣe choice ẹ̀. Ah, ilẹ̀ ń ṣú, wá nǹkan ṣe náà.
Màá ṣàlàyé fún yín sí. Sórí gbogbo ohun tó ń ṣe mí ò ju ọ̀rọ̀ ìfẹ́ Olúwa ọmọ mi lọ. Bí n ṣe máa rí jágbà lọ́wọ́ ẹ̀, tí n bá ti rí ìfẹ́ Olúwa jágbà báyìí, I can go for any lady.
Ọkùnrin bíi tiẹ̀ ṣọ̀wọ́n. Anyway.
Reception, báwo?
Ẹ káàsán.
Àgbà ìjọ fún mi rúùmù kan.
Ẹ wo, kò sí room ńlẹ̀.
Ó ti bẹ̀rẹ̀ wúrẹ́ reception. Reception mi bá ti yà wá bí o. Ó ti bẹ̀rẹ̀ wúrẹ́ o. Fún mi kìkì máa lọ nà.
Ṣé gbogbo àwọn kí tẹ́ ẹ̀ rí? Wọ́n ti gbà á. Tó bá dẹ̀dẹ̀ tí mi lè máa fọ́n wọn sórí pé kò tún sí room ńlẹ̀. Ẹ̀yin náà ṣàmọ̀. Tẹ́ bá débi mi lè sọ fún yín pé kò sí room, bó kò sí room lé ní.
Reception. Ọmọ kan tó ń bá mi pò. Ọmọ kan tó ń bá mi fa reception o. Ọmọ kan tó ń bá mi fa.
Wo ọ̀gbẹ́ni, tètè jàre, àkílódé? Mo ń lọ bí iṣẹ́ náà, wá aago ọwọ́ ẹ̀, kí ni time ń sọ? Ó dẹ̀ ń dá mi dúró sí bíbá látẹ̀kọ́ mọ kọ́tọ́gà mi bá dé, wàhálà ni. Eléyìí tí kí òdẹ̀ sí nílẹ̀ sí, ṣé toilet ni ká lọ àbí bedroom? Inú kan ń dá mi dúró náà.
Ẹlẹ́ máa ṣe báyìí náà. Mo ti náwó gan ẹlẹ́. Mo ti náwó. Ah, mo ti gbé wúbà. Mo ti gbé àgbà lọ́wọ́ mi náà.
Ìyẹn ò mí ìjà ṣe kí ni wàá lọ.
Èwo ní sùúrù ló máa bá pọ̀, máa bá pọ̀. Reception. Dàmí lóhùn náà kí ló bá mi fà náà?
Ẹ wò ó, yẹ ìsòtọ́ fún yín tí mo lè sọ pé kò sí room. Yẹn tó wá ti bàjẹ́, tó bá dẹ̀ ti bàjẹ́ báyẹn, ẹ̀ kí n lè sùn. Kò sí jẹ́ nǹkan máa tàn fún yín.
Tó bá yẹ kó ti jẹ́ ẹ̀ nígbà pé mi ò ní problem. Àkàkọ́ tí màá rẹ̀ ṣe window, ventilation máa wọlé. Kó kún ẹ fún mi kì.
Ẹ sùn bẹ́ẹ̀.
Fún mi bẹ́ẹ̀. Ah! Ẹlẹ́. Dàrọ. Ibi báyìí o. Ọlọ́run kí agbẹ́sẹ̀ lẹ̀. Ẹni.
Ìwọ náà wọ fine girl kí lè gbé wá. Olùsí máa ranjú. Àìkí wèrè lọ fẹsẹ̀ fọ́ mi lójú. Irú fine girl kó máa tẹ̀lé wèrè báyìí wá.
Okay, Mercy.
Àbárí àgbẹ̀ ó gbàgbọ́ yìí.
Wá.
Kábíyèsí bàbá.
Pẹ̀lẹ́.
Kábíyèsí.
Dìde ńlẹ̀.
Yes sir.
Ṣó mọ ọmọbìnrin Tómilọ́lá tó máa ń wá bí gbogbo ìgbà yẹn?
Ọ̀rẹ́ mọ̀dámú àmọ́ mọ́.
Láti èní lọ, ìjọ tó bá débí, Má ṣí gate fún mọ́, mi ò fẹ́ rí ní compound yìí. O ò gbọ́dọ̀ ṣí gate fún un.
Ọ̀gá, ọ̀rọ̀ rí nígbà mìíràn ẹ̀ pé bí idán ló ṣe máa ń rí. Èmi rò pé bí àwọn ṣe yá sí bẹ́ẹ̀ ni ìyá mẹ́bàá yín pé kí àyè rìsọ́ọ̀fù gbogbo rògbòdìyàn kọ́ fẹ́ lọ láàrin àti màdàmú. Ìyá ti mí sí rí hàn àti mí sí màdàmú gan.
Ìmẹ̀sí,
Kábíyèsí bàbá.
o ti wá ń gun gèrè kọjá ewé. Dùndú ẹ̀ ti ń láta. Ṣé o rántí ijọ́sí tí mo ní mo fẹ́ sáàkì ẹ pé kó má ṣiṣẹ́ ń bímọ? Ó mọ iye èrò tó kó wá. Tó bá bí pọ̀nrìpọ̀n gbá ẹ̀dá, ìjọ tọmọbìnrin yẹn bá wá bí kí wọ́n ṣí géètì fún. Èṣù á ṣe nọ́mọ̀, á kó sínú àwòtán ganan, á rí iṣẹ́ tèèkan náà wọ́n máa fòun ṣe.
Ń gbèsè pọ̀nà fẹ́ gbáyé mi ṣèbí kan mọ́ ọbẹ̀ ni ìjọba bá ọbẹ̀ kílùkùlùkù ké gbé mi lọ sọ̀pọ̀nà ni kẹ́yìn kẹfì gbé ayé mi kàn bá ọ ẹnu géètì yìí kí yàn kó kàn bá padà ọnu géètì yìí kàn mọ́ ẹrẹ bẹ ọbẹ̀ mọ́.
Mi ò fẹ́ rí bímọ.
Àwọn yìí ọbẹ̀ mọ́ sọ̀pọ̀nà agbáyé rí kọ́lá
Bí bẹ́ẹ̀ kọ́, ó ní èèyàn gbogbo kó 100 èèyàn wá bẹ̀ mí, mi ò ní gbọ́ o.
mẹ́kàn ní í ṣe mo fi akọ́nìyàn àmọ́ ọ̀gá mo ti ti géètì pa bẹ́ẹ̀. Yèsí jẹ́ ni.
Mẹ̀sí, báwo ni?
Yèsí lẹ béèrè.
Irú question wo ló ń béèrè lọ́wọ́ mi yẹn? Ṣé mo ṣe ń wá bí ni?
Ngbẹ̀ iná sọ̀rọ̀ bẹ́ẹ̀, ẹ̀mí sọ kó ẹ̀sán, ẹ̀mí sọ ìbéèrè. Ohun kó mo fẹ́ sọ fún yín sọ́jọ́ pọ́n gbogbo yé ni mo yè sílẹ̀ béèrè.
Ok, ṣé mo bọ́ gànlé?
Ọ̀gá wo?
Ah,
Ọ̀gá mi ìsìlú lẹ́ travel.
mọ́tò ọ̀gá ẹ̀kọ́ lélẹ̀.
Sọ̀pọ̀nà fẹ́ gbáyé ní lọ ni. Àbẹ̀wò ni ikú ẹ̀sán ni. Mo yí ṣé mọ́tò ni mo yé ìsìlúlé ni àbí mo yé ọ̀gá ìsìlúlé? Mọ́tò rèé ọ̀gá mi hàn ìsìlúlé.
Dúnú, omi tó ń bá wí ṣá.
Sọ̀pọ̀nà la gbáyé ní lẹ́ẹ̀kan sí. Mẹ́mọ̀ rí Ọlọ́run dẹ̀ jẹ́ kí n mọ rúru yín.
Jọ, mo fẹ́ rọ̀gà.
Mo mẹ́mọ̀ yín. Láàárín ìṣẹ́jú kẹ̀kẹ́ àríbí kẹ́ bá fẹ́ kí sọ̀pọ̀nà gbáyé ní lọ. Ẹ̀ ò bẹ́ẹ̀ sí ókun géètì ni kẹ́ ẹ ọ lé ni ẹ̀dẹ̀ padà pẹ̀lú báàgì rẹ̀ kẹ́ ẹ gbé ká ọ. Ẹ tó sọ ọ́ bí ọ kẹ́nẹ́.
Ìmẹ̀sí, má jẹ́ kí iṣẹ́ bọ́ lọ́wọ́ ẹ̀.
Ẹ la jẹ́ kí sẹ́ bọ́ lọ ara ríran. Kẹ́ ẹ bá ti gbàṣẹ́ lọ ara rí kẹ́ tó yá gbàṣẹ́ lọ mi. Sọ̀pọ̀nà lágbáyé rí. Kọ́kà mi dé mi ọlọ́mọ yọ̀gá sùúrù lé oyè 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 mọ́tò ọ̀gá rẹ̀. Sáàkì mọ́tò mo yé sùúrù àbọ̀gá.
Ilé ayọ̀ gbogbo wa kò ní bìbàjẹ́ o.
Ilé rí ni sùn ọ̀la yìí. Kò bá yé yẹn jẹ́. Ọ̀gá mi náà máa rí.
Ògiri ò bá lanu, aláǹgbá ò lè wọ́ bẹ́ẹ̀ o.
Lórí wọn tiẹ̀. Mi ò sọ fún ẹ pé kí ìwọ náà tètè múra kó fẹ́ yàwó. Ẹ́ àbí kó máa gbá wọn káàkiri.
Ọ̀rẹ́ mi.
Ọ̀gá
Oríire òní o.
ẹ máa kú oríire ní.
Ara ta.
Ẹ kú oríire ní aláyọ̀ ń bẹ̀.
Àmì, àmì, àmì. Hello, my love. Mọ́mì, ẹ ṣé mo dúpẹ́.
Oríire kan jù báyìí lọ.
Ẹ kú gbogbo ìgbà mi. Ẹ kú ìfẹ́ ìwọ. Ìwọ, ságo tí mo ní kò dé lóde.
Ná dáadáa
Ságo tí mo ní kò dé lóde. Sọ nígbà táwọn ọkọ mi bá dé bíbà.
Adéwà mo bẹ́sì mi ṣe.
Ó busy. Ah, hello, darling.
How are you? Mami,
Ọkọ mi, ebi wọ́n ló ní kí n wá bí o ò sọ fún mi pé o fẹ́ wá.
my princess, how are you? My daughter, how are you? Yes, ẹ kú jókòó, ẹ kú jókòó, ẹ kú jókòó. I don't know. Kí ni ṣé ó surprise gbogbo yín pé ẹ rí mi ni? Williams, don't be surprised. Bí n ṣe sọ fún màmí pé kán máa bọ̀ ń bí, mo sọ fún wọn náà. And I told you, ọ̀rẹ́, àbí mi ò sọ fún ẹ? Mo ní tó o bá wá, ta ló fẹ́ ròyìn fún mi? Mo wá rí i pé Haúsá ní gan ní àfíjì, ìròyìn ò tá fojú bá. Jẹ́ kí n fojú ara mi wá wo ohun tó ń ṣẹlẹ̀. But ẹ má jò jẹ́ yà lẹ́nu fún yín wípé èmi ni ọkọ Lọ̀rẹ́tà lánàá. Èmi náà sì ni ọkọ Lọ̀rẹ́tà lénìí. Tó bá tún di lọ́la ní agbára Ọlọ́run, èmi náà ni màá máa ṣọkọ ẹ̀, èṣù dẹ̀ ní yà wá láéláé.
Àmín, àmín, àmín.
Màmí, ẹ má jẹ́ kí ìpè yìí jẹ́ ìyàlẹ́nu. Arrangement láàárín èmi àti ìyàwó mi ni. Ṣé mo pé ohun ẹlẹgẹ́ ni ọ̀rọ̀ ìgbéyàwó jẹ́ láàárín ọkọ àti láya? Ayé kì í fẹ́ ni, kì í bá ní rí wàhálà ẹni. Àmọ́ bí tó bá ń dùn náà máa ń fẹ́ de ewúro sí. Bí Ọlọ́run bá dẹ̀ dá èèyàn kan tó rọra ní láárí díẹ̀ báyìí, ọmọdé á wá, àgbà á wá, ọkùnrin á wá, obìnrin á wá, kò ní mẹni tó fẹ́ òun. Olówó kì í mẹni rè, ó lè jẹ́ni tóun bá pè níkà ló máa jó lódodo.
Ẹni tó pè lólódodo ó lè má jẹ́ olódodo sí i. Nítorí mo rántí tírà ọmọ kan. Ó sọ wípé fi wọ̀n mí Ọlọ́run ẹni tí mo lè sá fún. Fi wọ̀n mí Ọlọ́run ẹni tí mo lè sún mọ́, nítorí pé imú níkà kì í gbóòórùn àṣebí. Òun ló jẹ́ kí èmi àti ìyàwó mi ló jẹ́ ká dàbí ọgbọ́n. Lọ́rẹ́ta, kí ló dé tó tún jẹ́ rice ló tún wá prepare sílẹ̀ dèmí lọ́sàn-án?
Ayé sẹ̀.
Ó dẹ̀ mọ̀ pé nígbà tí màá jáde láàárọ̀ mi ò jẹ nǹkan gidi. Ó tún wá ń jẹ́ rice for what? Torí kí ni ná?
Baby, I'm sorry. Wo rẹ̀ mí látàárọ̀ ni, please. Kó bá mi manage ẹ̀.
Ah, no, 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 don't tell me to manage it. Mi ò lè manage anything torí kí ni? Má jẹ́ manage, má jẹ́ manage rárá. Ah, ah, mò ń ṣiṣẹ́ náà. Ọlọ́run má jẹ́ àjẹun tá a bá rí. N tó bá ń wà ní ká fowó wa ara jẹ. Mò ń ṣiṣẹ́ bí erin, Ọlọ́run má jẹ́ ń jẹjẹ́ ìlérí. Ó dẹ̀ ní kí n manage.
Please, Daddy, manage it.
Oh, ìfẹ́ Olúwa, don't worry, má worry, o mọ ohun tí mò ń sọ, o mọ.
Ó kẹ̀dẹ̀ nǹkan tó ṣẹlẹ̀ ni pé kó bá mi jẹ́ díẹ̀, kó jẹ́ díẹ̀. Tí n bá ti ṣe tán, máa lọ sọ́jà, máa lọ ra nǹkan.
Láago mélòó? Nígbà wo? Lọ́rẹ́tà, nígbà wo? Torí kí ni? Kí ló dé tó ń ṣe báyìí fún mi? Ṣé mi ò ní gbádùn ayé ara mi ni? O dẹ̀ ń force mi, o dẹ̀ ń bẹ̀ mí kí n manage, kí n manage, kí n jẹ́. O fẹ́ fún mi poison jẹ mi or what? Mi ò jẹ o, mi ò jẹ. Lọ wá nǹkan mi.
Má bínú.
You go look for any other thing. My dear, má bínú bí mo ṣe react sí ẹ lọ́sàn-án. Ọlọ́run ní jẹ́ ká ṣìwà wò. Má bínú. Ìwọ̀nba ìbínú tí mò ń gbé bọ̀ láti ibi iṣẹ́ lọ́sàn-án, òun ló fa ìwà tí mo wù sí ẹ. Ọlọ́run ní jẹ́ á ṣìwà wò. I am so sorry.
Irú inú wo ni bá máa bí ẹ? Ládùúrú gbogbo wàhálà tí mo ṣe, mo wá dáná tó wá dé, ìwọ wá bẹ̀rẹ̀ sí ní pariwo lé mi lórí. Gbọ́, tó bá jẹ́ pé kì í ṣe wọn nìkan ló ń dábọ̀ láti ibi iṣẹ́ tí sister ẹ tẹ̀lé ẹ, àbọ̀ rẹ̀ àbí any of your family members, ṣé o mọ̀ kó tó mọ̀ máa sọ ni?
Ẹ̀ẹ́n, kí ni o fẹ́ sọ? Wo bí, wo bí, wo bí, kò síbi tí a ti ń kádìí ìyálẹ́. Ẹ oníkálukú ló ní bó ṣe ń ṣe nínú ilé ẹ̀. Oníkálukú dẹ̀ ló mọ bó ṣe ń manage nínú ilé ẹ̀. Kán wá sọ ibi tí ò ṣẹlẹ̀ rí. Ẹni ibi tí ọkọ àti láyà ò ti ń jà kán wá sọ, a máa jà, a máa ń parí ẹ̀ ní. Àfi táwọn ò bá ń ṣerú ẹ̀ ńlé wọn. Ìyẹn ò ní, kò ní mí nì.
Tàdéjọ́ máa wá Yorùbá. Ìgbà inú máa bẹ̀rẹ̀ sí máa wẹ ọ̀rọ̀ sí mi lára, lọ́ọ́ máa sọ̀rọ̀ ṣàkàṣàkà. Ṣé wo mọ̀ pé ayé àwọn ọmọ aráyé wọn kì í pẹ́ bu òkúta sínú nǹkan tó bá dùn ni?
Ibi tó bá dùn lọmọ aráyé máa ń dòkúta sí. Ó túmọ̀ sí wípé ọwọ́ epo nìkan lọmọ aráyé ń bá ní lá. Anyway, I am so sorry. Má bínú díẹ̀. Irú ẹ̀ ò ní wáyé mọ́. Ṣé ò bínú?
Mo ń bínú mi.
Má bínú díẹ̀. My babe. Come on.
Má ṣe bẹ́ẹ̀.
Ọ̀dà mi ní ṣe bẹ́ẹ̀. My darling. Ṣé ti tán nù ẹ̀?
Ṣé yẹn possible ṣá?
Kí ló dé tí ò possible Lọ́rẹ́ta? Kò sí ohun tí ò possible lórí ilé adé ayé yìí. Lẹ́yìn ìgbà tó sùn tán ní alẹ́ àná, mo tún wá gbé ọ̀rọ̀ tó bá mi sọ yẹn, mo tún wá dárò, mo digest ẹ̀, mo ṣàrò ríru, mo wá rí i pé ọ̀rọ̀ ọlọ́gbọ́n wà ń bẹ̀.
Kí ló wá fẹ́ ká ṣe báyìí?
Ó ṣe. Èmi fẹ́ kí èmi àti ẹ̀ka méjèèjì ká pretend bẹ́ẹ̀ ni pàǹjà pé a fẹ́ dalẹ̀ ara wa rú. Yes, máa bínú gidi, a máa sọ̀rọ̀ síra wa, a sọ̀rọ̀ débi pé máa kẹ́rù ẹ̀ síta, àmẹ́ni tó fẹ́ wá dénú. O gbọ́ ọ̀rọ̀ Yorùbá ni, wọ́n ní ká dijú, ká ṣe bí ẹni pa kú, ká wo ẹni tí ó sunkún ẹni. Wọ́n ní ká bòrìnbòrìn, ká fẹsẹ̀ kọ́ wò, ká wo ẹni tí ó ṣe ní pẹ̀lẹ́. Àwọn àgbà tún wá tẹ̀síwájú, wọ́n ní ọ̀rọ̀ ṣe ni wò, ká lè mẹ́ni tó fẹ́ ni. Sórí tá a bá ṣe bẹ́ẹ̀ la máa mẹ́ni tó fẹ́ wá dénú.
Gbóyèga, ṣé tèmi àti ẹ bá ṣe bí pa àjà, a níjọ ríra rárá?
Àwa náà la máa arrange ẹ̀. Èmi ni máa arrange ibi tó máa máa gbé, èmi ni la máa mọ̀ báyìí máa máa ríra sọ̀rọ̀.
Báwo la yẹ fẹ́ ṣe ọ̀rọ̀ ìfẹ́ Olúwa sí báyìí?
Sọrí èmi náà ti ro ti ọ̀rọ̀ ìfẹ́ Olúwa ọmọ wa, but jẹ́ ká tiẹ̀ try ẹ̀ nà, ká wá wo ọmọ tó máa bí. Yes, mo rántí pé mo fún Williams ọ̀rẹ́ mi l'appointment síbi ní àárọ̀ ọ̀túnla. Mo fẹ́ ká bẹ̀rẹ̀ lójú ẹ̀, ká jàjà yẹn lójú ẹ̀, kí n kẹ́rù ẹ̀ jáde, kí n lé ẹ lọ, kí wọ́n náà ló ń lọ pátápátá. Jẹ́ á bẹ̀rẹ̀ lójú ẹ̀ tí ẹ̀ jẹ́ á try ẹ̀. Ah, èèyàn máa ń try nǹkan ní tó máa ń ṣàwà dúdú nìyẹn. A kì í fẹ́ try. Òyìnbó ó máa try ẹ̀, tó bá work fine, tí ò bá work wọ́n á padà sẹ́yìn.
Ee, Gbóyèga, rò dáadáa o. Kì í ṣe àsìkò tá a bá ní ẹ̀ à ń pretend pa à ń jà ẹ̀. Tá a bá lọ máa gbọ́ nǹkan àṣírí lágbájá ṣe kinní kan tàbí tó ṣe kinní kan, kinní kan ṣẹlẹ̀ rí, kinní kan ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́.
Nǹkan àṣírí bí ohun tó ti ṣẹlẹ̀ sí ẹ̀yìn rí. Well, ní tèmi ṣá, èmi ò ní skeleton kankan ní cupboard. Tí n bá dẹ̀ gbọ́ nípa past ẹ̀, màá mọ̀ pé past nìyẹn. Mo promise ẹ pé ìyẹn ò ní dàrin wa rú. Mo dẹ̀ trust ìwọ náà. Àmọ́ ní tèmi, inú mi mọ́, mi ní nǹkan àṣírí. Mo ń mẹ́yẹ bọ̀ lápò ẹ̀dẹ̀ ń ṣe ha. Késekése lẹ́ṣẹ̀ rí. Màmí, kàsàkàsà ń bọ̀. Ẹ wo ọ̀rẹ́ ìyàwó mi tó pe rẹ̀ ń tóbi lọ́lá. Ó rántí pé ó wá ṣòfófó fún mi wípé ọkùnrin kan máa ń gbé ìyàwó mi wá lálálẹ́. Ọkùnrin kankan ò gbé ìyàwó tèmi wábì kankan o. Èmi tí mo wá ń drop ìyàwó mi ni pẹ̀lú jíìpù black, àbí bẹ́ẹ̀ kọ́? Èmi ni mò ń farapamọ́ fún yín kẹ́yìn àṣebi kẹ́ má mọ̀ bí ta wà ní. My dear, thanks so much. Gba ₦50,000 yìí. Kó manage ẹ̀ dé next week.
Thank you.
You're welcome.
Gbóyèga, ìwọ ọ̀rọ̀ yìí ti ń sú mi o. Ẹ̀yin tèmi àti ẹ̀ta máa ń pretend pa à ń jà, wọ́n á dé máa ṣépè ńláńláńlá, wọ́n máa ṣépè ńláńlá fún mi.
Oh, no, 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 no. Ó mọ̀ pé tí n bá ṣe kó rí ìgbà ẹ̀yìn ayé ò ní pẹ́ ká wà. Wo irú ìjọ tí mo wá last yìí tí mi ò bá cover ojú, ó mọ̀ páwọn èèyàn á ká mi pè mí ni.
Wo the other day yẹn ń sìn, ó kù díẹ̀ kò fọ́ etí mi náà.
Ah, mo ṣe ń láti gba ilé tí nígbà tí mi ò yá wèrè.
Ó fẹ́ gbá mi létí ká ní pé kò ṣe pé bí mo sáré dọ̀jẹ̀ ni.
Ah, irọ́ o, tó o bá dọ́jọ́ ọwọ́ mi ní bá ilé tí o, èmi kàn act ni, ti doctor ni. Don't you know?
I miss you.
Miss you too, baby.
Àwọn alámáyéra báyìí.
Jẹ́ ká pàdé ní new house.
Fine.
Ṣé dùbọ́? Jẹ́ ká fi sí next week.
Uncle Gbóyèga, ó yẹ kí n yàgò pátápátá fún Lọ̀rẹ́tà ni. Ṣé bí yẹ kó wá bẹ̀ mí? Lọ́rẹ́tà ò mọ̀ pé adé orí wọn ní tàtà. Kàkà kó rọ̀ lára Lọ́rẹ́tà, ṣe ló ń le sí lára ẹbí eré akíkà.
Kí ló tún ṣe àbí kí ló rí?
Ọmọkùnrin kan ló máa ń wá wá ní alaalẹ́. Lọ́rẹ́tà fi ṣe òru là ń ṣèkà. Èmi ọ̀rẹ́ ẹ̀ tí ó ń bá mi gbé gan. Bóyá dúdú lọmọkùnrin náà ni o, bóyá pupa ni o, mi ò mọ̀. Bóyá ọmọkùnrin yẹn kò ṣe fi yọgàn láwùjọ. Ṣùgbọ́n mo promise yẹn, Uncle Gbóyèga, ìjọ́kíjọ́ tí n bá ráwọn méjèèjì pọ̀, màá make sure pé mo snap wọn. Màá fi hàn wọ́n.
Tómilọ́lá, èmi ò máa ní nǹkan kan fi Lọ̀rẹ́tà sí mọ́. Mo ti yọ kúrò nínú ìgbésí ayé mi. Mo kàn dúpẹ́ lọ́wọ́ ẹ̀ fún information tí o wá ń fún mi. Just keep it up. You understand? Mo promise ẹ wípé mi náà máa sanwó ọpọlọ fún un. Túnbọ̀ máa fún mi ní àwọn information yìí.
Uncle Gbóyèga, ẹ má ṣe wàhálà, ẹ̀yin náà lóore tẹ́ máa ṣe fún mi.
Oore?
Bẹ́ẹ̀ni.
Tó bá ti wà ní ìkáwọ́ mi. Okay, Mercy.
Gbóyèga, èmi ni. Ṣùgbọ́n rántí pé mo sọ fún ẹ pé olóore kan láti ṣe fún mi.
Gbóyèga, mo nífẹ̀ẹ́. Ṣé o sì Loretta tó ń wo yẹn? Èmi àti ẹ̀ ń ṣọ̀rẹ́ o. You are just a casual friend. Mo ti fẹ́ lè kú lọ́dọ̀ mi tẹ́lẹ̀ sẹ́, mo kàn tún rò pé jẹ́ kí n filẹ̀. Gbóyèga, ìfẹ́ ò jẹ́ kí n sùn. Ìfẹ́ dàbí ọ̀pọ̀ òyìnbó tó fi dúdùn ṣẹwà. Ó dàbí ẹyẹ ọ̀kín tí irú ẹ̀ ṣe ọ̀wọ́n láàárín àwọn ẹyẹ. Gbóyèga, I love you. Please.
Tomilola.
Yes, dear.
Please, get out of this room. In fact, get out of this house.
Gbóyèga, I love you. Please.
Tomilola, jáde nínú ilé yìí.
Gbóyèga.
Get out!
Ṣé mo lè sùn dàárọ̀ lọ?
Kò sáyè fún ẹ. Sórí tí o bá kọ̀ tí o jáde nínú ilé yìí, àfàìmọ̀ kó má jẹ́ pé òkú ẹ̀ náà máa gbé kúrò mi.
Ẹ wo ọ̀rẹ́ ọ̀dàlẹ̀, agbọ́tẹ̀kùwé fẹ́yẹ, agbọ́tàdán òfò bẹ̀ o. Tó bá pẹ́ títí ó dá mi lọ́jọ́ ibì kan lájà sí òye.
Ọ̀rọ̀ yóò dùn mí rárá o, bí tí ń ṣe ti ọ̀rẹ́ ọkọ mi, Williams.
Sórí, tí n bá parọ́ fún ẹ lórí ọ̀rọ̀ tí fẹ́ sọ, kọ́ ló ń fi ẹ̀ jẹ. Ṣó mọ̀ pé bàbá olórí burúkú ayé àtọ̀run lọmọ Gbóyèga yẹn? Ṣó mọ̀ pé lálẹ́ àná ó pè mí, ó ń jẹ́ kí n mọ̀ pé òun kọ́ lòun lọ́mọ.
Òun kọ́ lòun ní kíni?
Bẹ́ẹ̀mi náà ṣe wà surprise ni o. Ìpè à, ìwọ kọ́ ló ní kíni? Ṣé ó ya wèrè mọ́ tilẹ̀ ni àbí báwo?
Gbóyèga. Ọlọ́run àwọn máa dẹ́jọ́ àárín èmi àti Gbóyèga o. Pé Gbóyèga lè la inú ẹ̀ máa sọ wípé òun kọ́ lòun ní ọmọ tèmi bí fún.
Kò dẹ̀ máa wo bọ́ọ̀yì. Obìnrin méjì ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti lóyún fún lórí burúkú ẹ̀ tí ò tí ì mọ bóun ṣe máa ṣe yẹn o. Ẹ̀ ó tẹ̀ wá mọ nǹkan. Kò sí ilé babaláwo tó wà nílùú yìí tí Gbóyèga ò mọ̀. Mi ò rí ilé babaláwo ọ̀hún. And Gbóyèga tá à ń sọ yìí, èmi kàn ń bá rìn ni. We are not that intimate friend. Mo kàn ń bá ṣe ọ̀rẹ́ ojú lásán ni. Ó ti yẹ because mo mọ̀ wẹ̀, mo mọ̀ pé èyí kì í ṣèyàn gidi. Mi ò tẹ́ ọmọ ẹni tó ní kí n bá rìn in the first place. Mi ò mọ ẹni tó ní kí n bá rìn.
Uncle William, ẹ ṣé, mo dúpẹ́.
You are welcome.
Ẹ wò, máa surprise yín. Fún information tẹ́ wá fún mi, màá make sure pé mo pay yín back.
Ṣọ́rọ̀ owó wa lélẹ̀. Wo ìfẹ́ tèmi máa ní sí ẹ ló jẹ́ kí n máa sọ gbogbo àṣírí yìí.
Ìfẹ́.
Gbóyèga yẹn ń ṣèyàn o, èèyàn tó yẹ kó sá fún ni o, ó yẹ kó jìnnà sí i. Ṣé kán gbé kinní wá àbí kán gbé mi wá? Bámà. Loretta, sórí nǹkan tí n fẹ́ sọ kì í ṣe nǹkan tó le náà. But mò ń wò pé tí n bá gbé kalẹ̀, mi ò mọ bó ṣe máa react. But wọ́n níbi tó bá le là ń bá ọmọkùnrin. Màá sọ fún ẹ lénìí. Sórí ó wù mí kí èmi àti ẹ ká máa fẹ́ra. Mo fẹ́ ká kó bímọ fún mi, ká fẹ́ra wa wọlé bí ọkọ àti ìyàwó. Tó bá jẹ́ bó ṣe rí lọ́kàn tèmi, ó wù mí kí n máa fi ẹ́ yangàn lọ́dọ̀ àwọn ẹbí mi nínú ṣọ́ọ̀ṣì ládùúgbò. Káwọn èèyàn mọ̀ pé à, ìyàwó ta ló ń bọ̀ lọ́ọ̀kan yẹn, ìyàwó Williams mà ní ẹ̀, because inú mi máa dùn. Because you are so beautiful. Wọ́n náà wo bó ṣe dàbí áńgẹ́lì. Ah, ó dùn wò, ó pupa síbẹ̀, ojú rẹwà, gbogbo ẹ̀ gún régé. Wò ó, má jẹ́ ní hypertension. Jẹ́ n sọ nǹkan kan fún ẹ. Ó ti sọ púpọ̀ nínú ọ̀rọ̀ ẹ̀ fún mi.
Ta ni?
Gbóyèga, of course.
Kí ló ní mo ṣe?
Èmi tẹ̀ mọ́ pé èèyàn ń ṣòótọ́ náà. Ó ní oní body odor. Yes. Bó ṣe sọ fún mi gangan nìyẹn. Ó ní òun tẹ̀ tí wá bó ṣe máa lọ tẹ́lẹ̀. Wípé òun ò mọ̀ pé ó ní body odor nígbà tó ń fẹ́ fẹ́ra. Èyí tó tẹ̀ wá sọ tó burú jù. Ó ní òun mérè kankan ṣe.
Wípé tí wọ́n bá ń sọ pé eré láàárín ọkọ àti ìyàwó, zero ni ẹ́. Èmi mọ̀ pé ó ń fi yẹn parọ́ ni. Wò bó mèrè ṣe, ó tẹ́ mi lọ́rùn, èmi fara mọ́. Bó ṣáà tí bó ṣe sọ pé òun sùn gbalaja yẹn, bẹ́ẹ̀ lèmi ṣe fẹ́ kó sùn fún mi, ó tẹ́ mi lọ́rùn. Tó a ṣe wùn ẹni kó ṣe di lé mú. Sórí, ó máa dùnnú mi tó bá lè jẹ́ ká fẹ́ra wa.
Nǹkan tí kò yé mi nínú ọ̀rọ̀ yín sìn ni pé ní ti wípé ẹ fẹ́ ká jẹ́ lọ́kọ-láya, ká fẹ́ra wa yẹn, ṣé tí pé ẹ fẹ́ fẹ́ mi legally, ẹ fẹ́ really tòrùka bọ̀ mí lọ́wọ́ fẹ́ mi legally, ṣe mọ̀ kí n ní marriage certificate ni, àbí pé ẹ kí n kó wá sílé yín kájọ máa jáde, kí n máa rí yín ká máa bára wa ṣeré ni?
Ah ah, Loretta, máa mú ẹ lọ sí kóòtù báyìí, máa tọwọ́ bọ̀wé, ìwọ náà máa tọwọ́ bọ̀wé, a máa fẹ́ra wa as a legal wife. Tájọ tó yẹ pé court máa wà láàárín àwa méjèèjì. N fẹ́ gbé ẹ tán ni.
Another thing tún ni wípé ìyàwó yín tó bímọ mẹ́ta fún tẹ̀dẹ̀rẹ̀ síta tẹ̀lé dànù tọmọtọmọ, Ọlọ́run ló mọ orúwà tó wù fún yín. Tí èmi Lọ́rẹ́tà tí má tún wá lọ wo orúwà tó wù fún yín yẹn, tí má lọ wù ú fún yín ńkọ́, àbí ìwà tí Gbóyèga claim pé mo wù fóun tó fi dẹrù mi síta, ẹ tí má lọ wù, ṣé kì í ṣe pé ẹ̀yin náà máa tún dẹrù mi síta báyìí?
Loretta, Ọlọ́run ò ní jẹ́ kó nírú ìyá ọmọ mi yẹn láǹtì. Èèyàn tí ò da, èèyàn rádaràda ilé ayé yìí. Tó bá ń wá òṣìkà ilé ayé, obìnrin tó worst jù, ìyá ọmọ mi yẹn ni. Ìgbà tèmi ti rí ẹ, me are looking at you, mo mọ̀ pé ò lè nírú ìwà yẹn. Wọ́gùn tẹ̀ ní ìgbàládùra, either kí family yín abẹni tó mọ̀ rí kó ní irú ìwà tí ìyá ọmọ mi yẹn ní. Olórí burúkú ayé àṣìgbé obìnrin ni. In fact, mi ò mọ bó ṣe bọ́lẹ̀ ní bus stop mi. Torí ẹ̀ náà ni mo ṣe tì sínú mọ́tò padà kó lọ bọ́lẹ̀ next bus stop. Loretta, wo títí ò ní rí bẹ́ẹ̀. Títí ò ní rí bẹ́ẹ̀, máa fẹ́, máa fẹ́. Sórí, I love you. Mo ready láti náwó fún ẹ. Come on, dear.
Ah, kí nìyẹn?
Kó súnmọ́ mi ni. Ká roll, ká roll, ká.
Kájọ lie down sórí bed.
Ah, tó bá sọ pé lie down, èmi ní ká roll sórí bẹ́ẹ̀dì ni.
Ẹ ṣe torí ìdí èmi tí mo wá wáyé ni a ṣe máa ṣeré ṣeré dé orí bẹ́ẹ̀dì lẹ́ẹ̀ni tí mo wá yìí. Ẹ tí ẹ fẹ́ kọ́kọ́ náwó lé mi lórí, ẹ tí ẹ kọ́kọ́ domi síwájú kí n tẹ̀lẹ̀ tútù náà.
Sórí tomi tútù yẹn, omi yẹn mo gbé dání, mi ò kàn gbé gòkè ni. ATM wà nínú mọ́tò, ìwọ fọkànbalẹ̀. Mọ́ ATM wà nínú mọ́tò, tó o bá ṣọ́ra gan, omi ti máa dà síwájú, ó lè yọ ẹ́.
Lẹ́ni tí mo wá, ṣé mo múra yín wá tẹ́lẹ̀ ni, àbí ẹ ti bá mi sọ̀rọ̀ eléyìí tẹ́lẹ̀ ni, àbí mo mọ̀ pé nǹkan tẹ́ máa bá mi sọ ni kí n tó wà ni?
Má ṣe báyìí fún mi, má bà á lé ayé mi jẹ́, mi ò lè sùn. Okay, so let me just beg you.
Ẹ ṣe lẹ́nu, létí, nímú, àbí lórí, àbí níbo?
Bó jẹ́nu náà ni kàn ṣe, ó jẹ́ ti tó.
Ẹnu yìí.
Ara ẹ ló ń glitter báyìí, tí n bá peck ẹ̀ máa sùn dáadáa lálẹ́ yìí. Ọlọ́run, Ọlọ́run. Loretta, màá ná ìyáláyàwó fún ẹ. Omi lásán kọ́ ni màá dà síwájú gbogbo mi ò tiẹ̀ mọ̀ bí ìyáláyà owó àṣẹbẹ̀rẹ̀ ni o. Màá wá jọ ẹ lójú. Màá jọ ẹ kí n tẹ̀ tó débẹ̀. Èmi gan ti dà mí tó sọ yẹn, màá ti dà síwájú. Tó o bá ṣọ́ra gan wàá yọ̀.
Ṣètò wá rí nǹkan báyìí mọ́. Wọ́n ní tará àta òdùyàn bí òṣètẹni tó jẹ́ wọléwọ̀de. Ẹ wo Ọmọ́wùnmí tó jẹ́ àkọ́bí mi. Lóòótọ́ ó wá bá mi. Ó bá mi sọ̀rọ̀ ti bàbá àtọmọ. Mo dẹ̀ ń gbé ọ̀rọ̀ ẹ̀ wò. Láì mọ̀ pé òun náà náwọn ọ̀bàjẹ́ oríṣiríṣi tó ń lọ ṣe níta tó máa lọ ṣe. Gbogbo ẹ̀ ni mo fetí mi gbọ́. Àmọ́ kò dùn mí fún ẹ o. Ìwọ náà ń lọ ilé ọkọ. Bó ṣe jẹ́ nìyẹn, màmí.
Ká bùrìnbùrìn ká fẹsẹ̀ kọ ká mẹni tí ó ṣe ní pẹ̀lẹ́. Àṣé ọ̀rọ̀ ṣe ni wò ká Lè mẹ́ni tó fẹ́ ni ìwọ ọ̀rẹ́. Ṣé ilé tó ń dùn Tóyin àti ṣúgà ti wọ̀, ìbànújẹ́ ló jẹ́ fẹ́yìn kí ọkọ ìyàwó méjì jà? Èmi rò pé ó yẹ kẹ́yìn dúró ń dúró kẹ́ parí ẹ̀ ni. Àṣẹ kó tó ká yányán kó lè rí ìyàwó ẹ̀ fẹ́ ni. Ah, ó ga o. Ẹ ǹlẹ́ ọ̀rẹ́ ìyàwó, ọ̀rẹ́ ọ̀dàlẹ̀. Bọ́kùnrin ò bá tiẹ̀ mọ ohun tó tọ́, kí ni tàwa obìnrin láti mọ ohun tó tọ́? Ìwọ tó wá gbẹ̀yìn ń bẹbọ jẹ́, ò ń ṣèké ọ̀rẹ́ ẹ, ò fẹ́ dá lérú pápátá kó o lè rọ́kọ ọ̀rẹ́ ẹ fẹ́. Irọ́ pátápátá ló fi pa. Máa ń gbà ládùúrà wípé oore tó máa bọ̀ tánú jẹ́ òun ni kọ́lọ́hún ṣe fún mi.
Àmín.
Òun làwọn ọmọ tèmi tó ń ṣe fún mi lọ́wọ́ yìí. Ọkọ mi, ẹ ṣé, ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú iṣẹ́ ọpọlọ. Àmọ́ lẹ́ẹ̀kan sí ọ̀rọ̀ ṣe ni wo nítòótọ́ ká lè mẹ́ni tó fẹ́ ni, bọ̀tí nígbà míì náà a tún máa ń ṣe díẹ̀díẹ̀ ni. Torí lè tẹ̀yìn ṣe yìí sìn, ó dá lérú tán tí ò bá jẹ́ ìpele t'Olúwa ti kọ́ tó ti parí. Torí pé Ọlọ́run ti kọ́ létí ó ti parí ẹ̀, ẹ̀dá kan ò lè wo. Ẹ má ṣerú ẹ̀ mọ́, ó ti pọ̀ jù, ó tún ń jẹ́ kéèyàn nọ́ta mọ́ta ni. Ẹ yẹ worú àwọn yìí sìn tó ti jọ́rẹ̀ yín, níbo lẹ fẹ́ kàn fojú sí i? Bí ó bá tán lọ́kàn tí ẹ̀rí ọkàn ò ní jẹ́ ó máa ṣàwọn láti lè súnmọ́ yín mọ́. Ṣé ẹ mọ̀ pé bí èèyàn ṣe ń ya òjò báyìí tọ̀hún gbógun igbá ń gbógun.
Ká ní pé wọ́n dàbí ọgbọ́n ní o.
Ọkọ mi,
Kí lẹ mọ̀ tó padà ṣẹlẹ̀ náà ẹ̀?
ẹ bára yín kalẹ̀, ẹ bára yín kalẹ̀.
Ọkọ ìyàwó àti ìyàwó, mo bá yín yọ̀ gidi ọ́.
Yóò mọ̀ pé mo ń jíjà náà jẹ́ pé láéláé Ọlọ́run ní yọ̀ọ̀sẹ̀ lẹ́mi èdè kọ́.
Ẹ̀kọ́ tí fojú mú mú ọ́, ìka ń bẹ níta tí wọ́n pọ̀ já burata, tí mo fẹ́ kí ilé aláyọ̀ kó tòrò wá.
Mo dúpẹ́ Ọlọ́run, Ọlọ́run ti so yín pọ̀. Ẹ wá máa ìdí àmà ìlọ.
Ọlọ́run ló bá yín ṣe, ẹ ó ìgbẹ́yìn o ẹ mo bá yín yọ̀ o. Ilé aláyọ̀ gbogbo wa kò ní bìbàjẹ́ o.